Security first, I do. Then
I'm finding it difficult to hear you. I don't know why. Other than the network.
I felt like maybe I'm talking too fast, I guess.
Okay.
Hello? So after one of them asked the boy that, "Where's your phone?" The boy said, "It's not phone." So they asked him, "What about this phone that's So I asked one of the police officers, you asked him the several questions, the necessary question you want to. Why is you asking him this phone when they already said you should not be checking phone? One of them said he's going to slap me. I said, "Ah, but you cannot, because I did not do anything." And it's obvious the boy is scared to speak for himself. So I told him, "Sir, you are not supposed to do this." I said, like, you are free to ask him several questions of himself, but asking him to give you his phone, what I would feel like is wrong. Because I have friends who is a police officer that is even in Abuja, is in FCID Abuja. I have friend who is a police officer in Warri, Yes, in Asaba as well.
Okay, yes.
So I have friends. So I told him there that my friends who are serving in police as well, they don't do things like this. So I felt like you need to address this thing. So immediately some other boys, they're like, hey, all of a sudden, you know how these Warri boys, like, to be honest, don't worry, some of our boys are ras. They started, "Ah, officer, and officer, I go check our phone." So one of them said, "If you don't give me that phone, I will shoot you." Just like that.
Wow.
I felt very sad. Deep down, I knew if it was me, I would have definitely stand up for myself. I would not even be scared because I have who I'm going to call. But I asked myself, this boy does not have anything, does not even have anybody to call. So because I had to apply.
So what is the complaint now? They harassed you, right? But I can see you have a lot of police friends. Why didn't you call?
Yes.
You were not part
Yes, I do, because I like the fact that, yes, you actually came up online. I've been following you like.
So which area are they still doing that? Or
Yes, we are still doing it currently.
Which area, please, in Asaba? Which point is this?
That is along Asaba Express, so like Ogwashi-Uku Express road, like that.
Along Asaba Express Road.
Yes, along that road.
You know, all these boys, they are actually not being professional. So thank God that you have police friends. But what I will tell you is you should add PRO Asaba. That is PRO Delta, right? Etafe's number. So when in case like this, you call him immediately. We, the PRO, are the ones that are checkmating these things, and we are the ones that are trying to ensure that it stops. On my post, like I said to the other caller, all the PRO's numbers I posted there, just get his number. That's the number they are using. Try and call his attention to it so that they will stop harassing resident members of the public the way they are doing. Here too, we are doing it. There's one guy, I'm going to post his voice notes on my page tomorrow. He was complaining the same thing in Abuja here. In fact, his own, they started 80,000 naira. But my team were calling him, and we arrested these officers. He is now saying that even him, his pastor said he should forgive the money. I've recovered the money right now. The money is there. And he's saying he's not coming, that because he beat traffic too, he didn't do well. So he's not, he just wants us to caution them. I said, no, we are not going to just caution them. You have to come and give me your statement so that I can be able to deal with these people. If I caution them and forgive them, they will go back and do the same thing to another person. So come up right now. He said he's not coming up. He called my boys and they recorded him that he feels like me, I'm not happy about it, that he's not calling them, he's not coming. So when you don't come, we will not, there is no evidence.
There is nobody to back up your complaint. It will be like I am the one that is being wicked to those police officers. But I told him that you must come and I will take this thing up with these police officers.
So ibẹ̀ ló ń gbé Mohbad lọ ẹ̀ tí get. So ó sọ fún yín clue ibi tó máa gbé Mohbad lọ pé because Mohbad kọ petition kò padà lọ síbẹ̀ yẹn mọ́.
And they will not go back to that point again. We will post other people there and we'll definitely deal with them.
Ẹ ti get.
So these things are, like I said, the PROs are on top of the situation. So try to have the PRO's number added to those police officers' numbers you have. Because then they are all the way in Abuja here, they may not be able to handle it the way he will handle it. So his number is on those numbers I post on my page.
Yeah, but my own personal case I have is already in Abuja, though, but I feel like it's actually now being delayed because this case has been since last.
This is my TikTok page. You have another case, you have to allow somebody else to.
Yes, that is why I said I will test you. That one is my personal case. I want to
Okay, yes, that one I said engage me so that we'll talk about it. And I will handle it very well.
you just let me know the time you'll be free so I can test you.
Thank you very much. Once I'm off this live, just send me a message. It's my WhatsApp number as well.
Okay. Thank you very much.
Yes.
Ah,
Thank you. Thank you.
àwọn team apààyàn, àwọn team Wùnmí máa ti lọ, wọ́n ti lọ sọ́dọ̀ woman yìí, wọ́n lọ text message.
Better waiting my head because you can imagine some things in our heads.
Good evening.
Good evening. Welcome to my life. I hope you don't get problem with Abuja police.
Thank you. We love what you do.
Oh,
No, I not be for Abuja. Na Delta State for Agbor.
Ó dà pọ̀ ti sọ̀rọ̀ tán, Titus ló
same Delta.
Yes, yeah, I just received a call.
ṣì wà ń bẹ̀, ok, Titus ṣì wà ń bẹ̀ lọ́dọ̀.
I'm calling from Cape Town, South Africa.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi jẹ network, kí ni mo ṣe báyìí?
Ok, Prince náà wà ń bẹ̀. Ẹ jẹ́ a gbọ́ àwọn tí Mohbad náà ṣì máa gòkè, ó ti yé yín.
Arrested for Rizla.
Prince wà ń bẹ̀, ẹ rántí Prince àti
I don't drop her for comment section before.
Àti bọ̀bọ́ kan tó ń pè ní
Titus.
Someone be arrested because of
Titus.
Titus, yeah.
Ẹ torí ẹ̀ ni mo ṣe dúró.
Mo ń wò wọ́n bíbẹ̀.
Just
Àwọn yẹn náà sì máa sọ̀rọ̀.
Ẹ torí wọn ni mo ṣe ń dúró. Mummy Dẹ́tọ́lá ti sọ̀rọ̀ tán tí wọ́n ò ní sọ̀rọ̀ tán, ti kúrò.
Erizla, what does that mean? Me, I don't know. Amo.
You don't know Rizla?
Educate me. Educate
Rizla where they take the smoke igbo, but the igbo not dey inside the can, only Rizla dey.
E dey plenty, ba? So there must be where was he taking it to?
E not plenty, na just normal
But if it is meant to be use of
Ẹ ṣé o, adúpẹ́ o, adúpẹ́ mà o.
All right, your mommy.
some dry leaves that are not where he is or what he intends to do with them.
Ẹ ṣe ìyá mi. Triple S.
I'm sure he is not using them for Bible studies.
Thank you, ma. God bless you.
Obviously he smokes once in a while.
Has he been released? Has he been released?
Not yet, oh, not yet.
So if it is in Delta State now, call the PRO Delta. Tell him it's me that sent give you the number. Check my post.
Okay,
You go see, check my page now. You go see all the numbers of the PRO.
okay,
So call PRO Delta. He will handle it.
okay. Thank you, ma.
If you say he was found in possession of illegal
No, they didn't see anything. They said Rizla.
equipment. All right, thank you. Call him. If you don't do this, my number there.
Thank you so much.
Call me. Thank you. John. John IK.
Join Nineteen.
Madam, good evening. Oh.
Wọ́n ní ẹ sọ̀rọ̀.
Good evening, John.
Yeah.
Taylor.
Please, there's something I want to complain about police people.
People should be engaging the page so that I can even be reading from comment sections while I'm picking other ones as well. So engage the page as well so that police remove yourself. All right, John, what's up?
Wọ́n yà engage.
I'm fine. Please, there's something I want to talk about police. Police. I don't want to waste my time or your time here.
Okay, you
My first, sorry,
are calling from where?
Germany, Hamburg.
Oh, okay. All right.
Yeah. So, concerning police, Nigerian police, especially those ones that normally stay at the roadside, the way they behave and their dressing is so alarming. It's not good at all.
Allow me dirty.
Yes.
This thing, we need to talk about it. All right. So sorry, somebody is distracting me.
Their clothes,
So what's the complaint now?
Nigerian police, I mean, their clothes is not good at all.
Okay, you mean those who are dirty? You are seeing dirty police officers on the
Yes. It's not good at all.
Okay, yeah.
Their shoes and the way they are dressed.
In Delta State.
Sorry, what did you say?
In Delta State or where?
No, generally,
Okay. Even in
those who are normally stay the road side.
Okay, on the road.
Yes.
Okay, let me explain.
Their dressing is not good.
Let me explain this. Let me explain this. You know, this our police uniform, whether it's a black one or this. If you are always under the sun, even if it is not normal clothes, if you are always under the sun, definitely you will be seeing this faded. The thing they chop uniform well, well. So some of them, they have clean uniforms, oh, but I guess because when they post you for road, they will now be using those old uniforms to go and they will be using it, say, ah, make sun no chop my uniform, make I, you know.
Okay.
So I think that is what they are.
Even here in Europe, even here in Europe, if you see their uniform here, you will see their uniform here.
Yeah. So let me finish now.
In Europe here, if you see their uniform here, you will love police, you will like police to join police here.
So allow me to finish now. Even we self, if you see our uniform here, you go like to lick some of us.
Ó ní kẹ́ máa lọlé. Ẹhẹ́n.
So we have them. So this, I'm telling you that these are the problem because I've been arresting some of them for cleanliness, and this is the excuse some of them are giving me. So because we want everybody on the road to be clean, but most of them that you are seeing on the road that are clean, they have clean uniform, but in their own head, they want to use that one, like say na farm, they go that kind of thing.
Ìfẹ́ ẹ káàsán. Hello ma.
So we are talking to them and we are going round in Abuja here. We are going round when we see dirty police, we are always defaulting them for dirtiness. The next thing is here, this PRO is been we are talking to them as well.
Ẹ máa clean, ẹ má worry.
Thank you very much for the observation.
So
Every 6
kí ló dé?
Wọ́n ti wà infected.
Woman yóò feel comfortable mọ́. Ṣé rí ẹ ti rí?
months.
Wrong.
Kí ló
Woman yóò feel comfortable mọ́ nà.
lè wà comfortable because wọ́n máa máa bully, wọ́n máa máa bú wọn.
Ẹ ọ̀ she's not comfortable.
Anyhow, because it's like they take something before they enter that road or before they do anyhow.
Kò dáa náà ẹ tó help yín ẹ̀dẹ̀ wá ẹ̀dẹ̀ wá ń jẹ.
Which particular one where they kill so that we know?
So, sorry, allegedly, oh, sorry. Oh.
Ẹ̀hẹ̀, you better use allegedly.
Okay, I thought if there's any case, let me.
You better use allegedly.
So what I'm trying to say is that say let them be checking their blood.
Ẹ̀hẹ̀.
Let them be going to the hospital and check their blood system.
Well, if you don't have a particular case, I can't be going and be saying, you, I look at you, you look like somebody who is sick with this, go and check. You know, I can't do that because it's my job to go round.
It's rude na bẹ́ẹ̀ ni.
So I can't do that. But if there's a particular case, if I listen to the case and say, ah, this one, be like say mental, we round through.
Mo like woman yìí, ó mọ bó ṣe ń sọ̀rọ̀, ó mọ bó ṣe máa ń fún wọn ní ó mọ bó ṣe ń fún wọn ní èsì.
We have doctors, we have hospitals.
Nǹkan tó fi nǹkan tí bàbá yẹn sọ kò ń ṣe blood.
Ẹ̀ woman yìí mọ ó mọ bó ṣe ń gbèsè fún wọn.
Brain ló fẹ́ sọ.
When doctors go round,
Brain, not blood, brain ló fẹ́ sọ. Ó kàn sọ pé blood.
Ẹ gbọ́n nǹkan tí mò ń sọ ni pé woman yìí mọ bó ṣe ń fún wọn lésì.
round, we don't wait for anybody. We go round to police stations to check them. Even in my office here, every day they come to check out, take our BPs and all that.
Ẹ tí get ó mọ èsì tó máa gbé fún wọn.
We do all those things. We do it.
Okay.
Ọmọ sọ̀rọ̀ ni ó lè rojọ́ dáadáa.
Mm.
Somebody is saying they should check them alcohol.
Okay.
Yes, there's a signal that went round last week. Before the commissioner of police said all officers that they have some kind of the DPOs should check their officers who are not well and forward their names so that we can help them to take some medical Maybe challenges, those ones that have medical challenges. So we are doing that as well.
Ẹni tó máa pretend nìkan.
Okay.
Thank you very much.
God bless you.
Titus, How far?
Titus ni o, yeah. Titus ní sẹ́ o, justice for Mohbad ní Titus fẹ́ sọ.
Are you there?
Oh, hello, how you doing?
Hey, Titus olóyìn. Ọ́fíìsà gan, ọ́fíìsà gan ò ní mọ oúnjẹ.
Titus Taylor. All right.
Thank you, thank you, thank you, thank you for having me. I have questions.
All right.
And it's also relating to, it's kind of, you can say it's related to Mohbad's case, but it's general question. So,
Ah, kíní kan wà bẹ́ẹ̀, kíní ẹ̀wọ̀ wọn níjà kúrò bẹ́ẹ̀ lẹ́nu.
Is brought to a station.
Ẹ ti
What's the procedure? What should
Bá jù wọn lọ, ṣẹ́yìn fẹ́ play nǹkan kan ni?
No.
Alpha, kí lẹ́yìn fàlàyé lẹ́nu mo wà lórí fóònù.
Any case of SUD, the police comes with, like I said earlier, We will call the police when somebody is sick, except if the person is sick in the hospital and die, there are procedures at the hospital.
Pẹ̀lú mo bá sọ.
If they are SUD, sudden and unnatural death, you have to call the police first.
Super vibe, ẹ mute na, ẹ Wọ́n ní kí ni super vibe ń fà lánàá?
We have our emergency numbers everywhere.
Ṣọ́ ń fà kankan lánàá ni.
You call the police. If you can't call the police, run to the nearest police station and
Yes, I understand. I understand.
They will come with the crime scene. When they come with the crime scene, they always have doctors on that crime scene vehicles that will check, and then they will move the body, and the doctor will be the one that will confirm a body dead, because me and you and the person in the house are not doctors.
Ẹ má bú wọn náà, ẹ̀wọ̀n kan tó ń sọ pé make una give us justice for Mohbad.
So the doctors will confirm the death and every other thing.
Can I come again quickly? Can I come back again? Can I come again?
Yes, come again.
Please, can you mute this person? So
Super vibe, ẹ mute náà, ṣèbí host ni.
Because the person on top, I think that's why it's just making
Super vibe
If anybody who is not talking should mute his mic so that we can listen to ourselves.
noise.
Àti sọ̀rọ̀ sọ̀rọ̀ àkíní kan.
I don't think I can mute. Okay. I don't even know which person.
Sọ̀rọ̀ and kíní wọn mute àti super vibe, bọ̀dá super vibe.
Which person is.
His name is Sowande. Showande.
Ṣé Ṣówándé nàbí? No, Ṣówándé báwo.
So one day, I don't think he's even present. He just I just pick him up.
Okay, Showande.
All right, go ahead. I dropped it.
Eh,
Yeah, so I'll just come again quickly. So if a body is brought to a station, just the body is spied already, they bring him to the police station. What is the procedure expected from the police? Lagos, Abuja, wherever.
Titus, we are hearing you. Is it network? Okay, now the Chino, so go ahead.
Now, can you hear me now? Can you hear me now? Can you hear me? Hello?
Yes, we can hear you now.
Yes, so I said if a body was brought to a station, what is the procedure? The body is already quiet, and then you bring the body to the police station. What should you expect from the police?
We are not supposed to move a body. That is a crime scene.
Yeah, but I'm just saying you've moved it. You've moved it.
We are not supposed to When a body
The body has been moved. I understand. I understand this.
Yes. So when
I understand this. But now the body has been moved.
Yeah.
Now, when the body has been moved, what I know, because we don't usually, rarely we face such is kind of thing, but the DPO will definitely call a doctor to come to the hospital, to come to the station, so that he can move that body or test that body and confirm it dead, because the DPO cannot confirm, ascertain whether the person is dead or not.
Okay.
They definitely, we have police doctors, we have doctors that will rush to that place. And then there are some documentation that will be made, and the person that brought the body will have a lot of questions to answer. So it depends on the situation.
Thank you very much. So if the officer tells the person to basically take the body back to a particular police station in a particular area where the, you know, close to the crime scene.
Will not even say that. The police, because it's already at the station, the person will be taken in custody. And
Thank you very much.
You need to speak, but oh, mute now.
Thank you. I appreciate that. My second question is, correct me if I'm wrong. There's nowhere to do toxicology tests in Nigeria. Nowhere.
There's no what?
Nowhere in Nigeria you can do a toxicology test.
Ah, kò ní fẹ́ dá yín lóhùn.
Me, I don't know all that.
Ẹ̀hẹ́n.
I will have to find out.
I like you. I like your
I'm a spokesperson. I will find out if there is none.
Nígbà tí ò ní fẹ́ kíṣẹ́ bọ́ lọ́wọ́ òun.
Ah, ẹlẹ́lẹ́ni ibi tó ti ń jẹun.
So do you normally come across inconclusive toxic reports during your time of service?
Ó rò pé ẹ má kó bá òun.
An inconclusive toxic.
When I don't even know, We have not had such I think maybe the investigation department may have any situation like that.
Okay, thank you. I'll move to the next question.
I will find out if there's anything like that.
No worries. I'll move to the next question. So just imagine the inquest is open basically to find out the cause of death, the time of death, and a few reasons of death, basically. But at the end of the inquest, they just nothing was basically discovered. Nothing was concluded at the end of the inquest, and the family is unhappy. What should be the next step, please?
If in a situation where there was a test like that, and the family are not satisfied, we transfer this to DPP.
Thank you, ma'am.
So the DPP will go ahead and do that and expand whatever investigation.
So during the course of the inquest, a lot of people went to the court and observed the sitting, the hearing. At the end of the whole thing, we got a CTC that did not correspond with what was said at the inquest. We noticed few pages were missing. We noticed that names were changed. We noticed that they were basically just trying to cover up a lot in the CTC. What would you suggest we do?
I can't answer that question because I don't know what you are talking about. You can't be asking me questions on case that I don't know. You are just telling me to answer this question, answer
It's any case. Just imagine it was any case. This could be happening to anybody right now.
So if there is no situation, I can give you an answer. I just predict something in my head and give you. No, you can't predict a case. There must be a particular case. Something is happening. With me now, I will not call the investigator or the IPO or whoever is investigating that case. And what
Thank you.
I told you what I can answer is that when there is a case that they did an autopsy and the family are not satisfied, because we had a similar case in FCT.
Thank you.
There was a case that somebody alleged that the person was tortured in the police cell and he was killed, he died. So we conducted an autopsy, but the family said they were not okay with it. And the case started bringing controversy. What we did was to transfer to DPP. So when we transfer to DPP, a lot is still, they will take over the case and then they will continue to do the right thing where they do it. So that I can tell you that when there is a situation like that, the case we transfer it to DPP and they take over from there.
Thank you. Thank you.
But
Thank you. So just the final
I may not answer accurately because it's not, we are not, I did not investigate the case. We did not investigate the case. I don't know the scenario you are talking Yeah.
Understand. I'm trying to make it hypothetical, but it's okay. It's okay. So last question. Just in a case, in an hypothetical case where the DPP is not trying to help, and we know that definitely they're not trying to help. What do, as a, you know, just imagine it was myself. What can I do next? Is there a way to bring this thing to Abuja? Is there anyone in Abuja that can help? Or how can you assist? Or who can you direct us to?
Any case that is transferred to DPP, if the DPP cannot help you, I don't think I know anybody that can help you, because they are supposed to be the last Line, right?
To help. Ṣẹ̀gbọ́n?
They are supposed to be the above anything. So I don't think they can be. If my command compromise,
Final destination.
Get to be able to be satisfied. And then
Hello, officer.
That something
No, it's not here o. Ṣe máa lọ sórí platform wọn.
that you are not satisfied, you should also call their attention that okay, ask those questions.
On our platform is Kini Josephine.
You ask them the question, not us or not me.
Let me show you, ma'am. This is her platform. This is her page.
I will advise you that you should ask them any question, anything you have doubt, ask them.
Ẹ ti lórúkọ ẹ̀ mà. Ẹ ti lórúkọ ẹ̀. Ẹ mi ò rí yòókù tán. Ṣé ti rí mà?
Thank you.
I'll let other people ask questions. Thank you.
Mummy, platform ẹ̀ nìyẹn. Ẹ lè lọ sọ́dọ̀ mà.
Hello.
Chinonso.
Hello ma. Ó ṣe ní ẹ ló ń
Good evening.
Yeah.
Good evening, ma.
Okay.
My question is, what are you people?
Actually, I want to share my Nigeria.
Because we West Africa, the hope of West Africa is Nigeria.
Now,
And we see so many bullying going on, which the life of civilian depend on
look into
Yeah.
police.
Mummy,
body cam.
What the police doing about the bullying going on?
mummy, mummy, mummy,
Àlejò.
Yes,
mummy mà, ẹ lọ sórí
Okay.
body cam. Yes.
platform woman yẹn, kò ń ṣe platform wọn lélẹ̀.
Now this is the
Ó dà pé network wọn ò jẹ́ kán gbọ́ mi.
Ibi sọ ẹ lọ sí ọ̀hún.
earlier last year
Go to the other side.
I was traveling
Mummy, ẹ lọ sórí platform woman yìí, Josephine kìíní kan
Aba
Yeah.
ló ń jẹ, ẹ wò ó mà.
and
Joseph Ade,
Josephine Ade, Josephine Ade.
our vehicle was stopped and they asked me to come out.
Josie, ẹ lọ́ mà, ṣé mummy ò gbọ́ mi ni?
Search me. So and I came,
Ẹ drop wọn bẹ́ẹ̀ wọn mọ̀ pé bíbá ẹ lọ wà.
Network wọn ò dáa.
they searched and violated my rights by going into my phone and asking me to open my bank app, my two bank app, both Access Bank and so in my
Network wọn yẹn ò dá ni.
Richard, I think you should come up.
Access Bank account.
Let me hear your question. You were typing something of homicide. Come up and I will pick you up. Let's hear it. All right. You are saying that you are suggesting police should use body cam, right?
Yes. Now this is the reason why
Sure. So, yeah, okay.
Wọ́n ní kàmú Nàìjíríà báwo.
All right.
Wọ́n ti ló wà.
I think there are some.
Ẹ rò bóyá easy ni.
I go on.
All right. No problem.
Bàbá.
I have something.
It's a suggestion now.
I have
Ẹ́
yeah.
Suggestion. So it's well taken and noted.
Now, okay. Now here is the reason why. Now these people stopped and searched my phone and kind of told me to open my bank mobile banking app, which I did. They saw around 4 million.
Mummy, àní kò ń ṣe platform ẹni tó ń sọ̀rọ̀ yẹn lélẹ́yìí mà.
Now they because there was some boys which they are hold hostage and
Wọ́n ti bọ́lẹ̀,
Ẹ
put them at.
wọ́n ti bọ́lẹ̀ ní ẹ drop wọn now.
ti send kìíní, wọ́n tún send request ni.
So when they saw that I have up to 4 million in my account, they took me to the car, give me a VIP treatment,
Wọ́n padà wá ní.
Ẹ jọ moderator,
and asked me to transfer 1.1 million naira to their provide money point account, which I refused.
ẹ bá mi drop wọn, mò ń try láti ṣe. Okay.
Where did this?
This is on my way from Owerri to Aba, Aba Road to
Ẹ má
Okay, now all right.
Aba Road.
All right.
Now,
So did you transfer the money?
no, I refused. I cooked up story that this money is for something else and that it is not mine. Now, they refused, and one of
Okay, they saw the money on you.
yes, one of them on their mobile phone and started recording me, asking me to admit that I'm a scammer.
ah ah.
That if I do not,
And you refused, right? You stood your ground.
now, yes, that if I do not, now, ma, listen, let me say something. That if I did not admit that I'm a scammer, that they are going to deal with me, and this money that I'm trying to protect, I'm going to lose all of them. Now, I have no other option because I'm scared. They took my two phones, no one to call, to admit to what they say, just for my safety.
So you now admit. Ah
Because they are capable of doing anything to me. They are not putting on police uniform. Now some of them are putting on masks. I don't know why most of them do put on this head mask.
ah.
Which even if something happens to me, I cannot even identify who did it to me because they are putting on masks.
Ha.
I have to admit what they said for my safety. And he now saved the video and put the phone on his pocket. Now telling me that I should transfer 1 million naira, which I refused. After all said and done, I later agreed to send out because time was running out of hand, and they told my vehicle, the vehicle I booked, they told the man should go his way.
So can you make it short?
And
Because you can see a long queue now.
yeah.
So what are you trying to say now?
They told the man now I don't
We understand they were trying to extort you.
yeah. Now listen, I later sent 100K to
So what's your question?
they let me go. Now my opinion is if that the Nigerian police have something like body cam on their officers out there, I can easily admit whatever they told me. If they take me to the station, I will ask them to check their body cam to know what really happened.
Tí wọ́n bá tàn nǹkan tó bá parọ́ kò sí bátìrì mẹ́ẹ̀kan.
I don't know if you're getting me.
Oga, your point has been taken a longer time. I thought that maybe you have a case that you want to discuss. We understand what you said, that we should use body cam to avoid, to give evidence and all that. But we also advise you that in the absence of that, what we do is we have the CRU number. When you find yourself in such situation, please call the attention of the PRO through the CRU so that we can go there. Like before you came
Bí ẹni pé wọ́n máa tètè ń gbé call.
somebody
Bí ẹni pé wọ́n tètè ń gbé call. Ẹ wo ẹ̀yin tí ẹ lẹ́ni interest sí kíní police station, police yìí tẹ̀tẹ̀ ń gbọ́ ọlọ́pàá tí ń
and my and I send my team, and I've gotten those officers, they are with me right now. So, in the absence of the cameras, this is what I advise, that you get the CRU number to avoid this kind of situation. Thank you very much.
How will I get Owerri? Because I live in Owerri. How will I get their number?
Check my page now, whether I'm on Instagram or this TikTok, you will see all the PRO's phone numbers. So you check that of Imo State and you pick it up there.
Thank
You get it. Thank you.
Thank you.
Ẹ jẹ́ ká wo nǹkan míì.
Prince.
Hi, Josephine.
Ẹ ká gbọ́ nǹkan míì. Ọ̀rọ̀ ọlọ́pàá yìí fún èmi ni.
In Nigeria, I guess in Nigeria.
Ẹ rí i pé máa Titus yẹn kò dá lóhùn.
Three to four questions to ask.
Ẹ same thing náà ni ẹ jẹ́ ká gbọ́ Prince.
Let me make it simple. When we are having city unrest, at which point should Nigerian police address, even if the first citizen of that state or the country did not address the public? When should Nigerian
When we have civil unrest,
Yeah.
We had a couple in Abuja here. The other day was in Kuchibe, in one village here, and we received an emergency call, and we went there immediately. So when there is a civil unrest, police try to restore peace. After which the commissioner of police of that state address.
Right. I can't hear you again.
Wọ́n ti mute.
I can't hear you again.
We have to investigate what really caused that civil unrest.
Right.
And then we now address the problem
Wọ́n ti increase àwọn justice of Mohbad ló increase viewers ẹ̀.
Okay. Yeah, thank you.
Ó tún fẹ́ máa ṣẹ́jú wọn.
So let me go by this. If at any point in time, because this is the first time that I'll be seeing Nigerian police online. I'm always on Nigerian police force Facebook to see
Ọ̀gá ni
Yes now, first time.
area, all the stuff. But it's so unfortunate that there are some things that is happening in Nigeria. Yeah, I know it's not everything that can be put on social. However, the issue relating to Mohbad case, we have been hearing it up and down.
Mọ́mí Adérẹ̀mí, ẹ káàsán.
Well, so that Mohbad case, everybody keep asking me about it.
No.
Ẹ káàsán máa Mọ́mí Adérẹ̀mí, ẹ káàbọ̀.
Let me say something. Listen to me. Maybe what I'm saying is important. The Mohbad case, everybody keep talking about it. But in a situation where the police transfer a case to DPP, I think the police has no business in that case again.
Ọlọ́run, àwọn tó ń bèrè Mohbad case.
Ẹni sùúrù.
Lè fún wọn l'answer. There is no person not nǹkan tó lè fún yín l'answer.
Yeah.
No, let me correct this because it's not everything that has been taken to. Please, can you help us to mute the person at the top?
Yeah, that's what I'm saying.
Hey, sọ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ìsìn.
Yeah. The case of Mohbad, part of it is being taken to DPP. Not everything that was taken to DPP. From the coroner inquest, from the coroner inquest.
How can it is the whole case? You know, when
Ah,
Oh no. She said something there.
when we're transferring cases to DPP, how can parts be destined to other parts be not be taken?
No, let me break it down for you so that you understand the point You understand where I'm coming from.
It's everything that was taken there. So therefore, your question That case. Okay, I cannot understand because, like I said to other people, it didn't happen in Abuja.
No, of course, of course, I know this thing.
I don't know anything about that case, so I can't speak on it.
Yeah, sorry.
I can't speak on it because it didn't happen here. I don't have an idea of anything. Me too, I'm seeing things online.
Of course.
And I cannot be addressing you based on what I see online.
Of course, I'm asking this.
Let's drop that down. Focus on other things. I have no business with that.
I'm asking this based on the general idea because I think I'm here to learn one or two things.
Ọ̀gá girl yìí but nǹkan tó kọ́kọ́ sọ lákòókò yẹn wá wá
But,
Because to me,
body language Kò fẹ́ dá wọn lóhùn.
but you are particular about the case, and I can't talk about it because I don't know anything about that case.
That is the reason why I want to give you a brief so that you won't generalize on some things.
No. She's not.
I don't know if
I'm not speaking on it.
Ó ti sọ nǹkan kan lẹ́ẹ̀kan àgbọ̀ ẹ̀.
I'm speaking basically on things that happen where there is an investigation that involves My command, and I study it.
Ó ní pé Mohbad case wọn wá wọn wọ́n ti ṣe tán.
If something happening, if there's a crime in FCT and a crime is celebrated in FCT, I take time to study and follow up investigation so that I can now answer questions because I'm supposed to be the one speaking for the command.
Which is normal thing.
So, but in this situation, I did not do that, so I cannot give you even a preamble or anything relating to that because it's something that has not
That's fine.
So Mommy, God bless you.
happened here before, so I don't know.
Because she cannot play with her own job.
Okay, that's fine. Okay, so in this come out because we are here to protect life and properties.
Mi mọ̀ pé mo ṣe ń gbọ́ fóònù the other one yẹn ti kú.
And then, sorry, can you hear me?
Fóònù yẹn kú.
I'm hearing you now.
Ẹ wọ fóònù yẹn kú ẹ ti.
Open the call. General, like what situation?
Ó kú kò dẹ̀ charge ẹ ti.
What happened?
Okay. So let me say an issue is going on online, maybe a bullying case or maybe a theft case whereby people are trying as much as possible to reach out to Nigerian police.
Bá mi charge fóònù yẹn lókè.
This is what is going on in this social location. And let me use this word that sometimes
I understand. Land, I get you.
Yeah. So sometimes Nigerian police will say, "Oh, we need maybe mobility, all the stuff."
No.
Sometimes, don't get me wrong. Sometimes they will tell you that they need mobility.
Not police of now anymore.
In not in Nigerian police anymore.
Not Nigerian police of here of now, anywhere, not Nigerian police of now.
Okay.
Because we have situations like that. We don't overlook things. The reason why Nigerian police of before, you will not see a PRO talking to you like this here. But you can see us talking to you now is because things are happening on social media. We are no longer sitting and waiting for somebody to come and report.
Ó ń lo logic. Ó wà logical
Some people are not
Right.
Because of iṣẹ́.
comfortable coming to the police. So there are
Okay.
Pé online wọ́n máa screenshot.
so many things that have happened. There are so many cases, and we are proactively now coming and doing things that we are not supposed to do.
Wọ́n especially àwọn tó wà against position tó nǹkan wà fún. Ọmọ èèyàn tó ń jà fún position tí girl yẹn wà.
When I started life, people were like, some people come here to bully me too and say, ah, what's police doing on social media? There was a time they said, oh, maybe I am doing looking for money on social media and all that. But no, if I found out that you people are doing most of this discussion here, you can see that I'm having this discussion with some people who are
Ọlọ́pàá máa kó everybody.
Question. So we decided to be proactive. So when we see something like yesterday, shared something on my page with me from TikTok that somebody was alleging that he was wrongfully sent
Ọlọ́pàá máa kó yín. Mi ò fẹ́ wò mọ́, ó ń bọ̀ wá bá yín, ó máa mú yín.
Me, I don't blame her.
to prison by some of our police officers in Gwarinpa.
Because iṣẹ́ gangan, iṣẹ́ gangan ó wà important.
And I did not, have not, the man did not reach to me, but he went on social
Ọlọ́pàá tó gbọ́n ẹ rò bí pé life tó ń ṣe yìí ó ń ṣe Ọlọ́run.
that video. I have been trying to get that case. If it happened in FCT, no matter how long, I will get up the case. So now I've even summoned officers from Gwarinpa. I've spoken to them if they know any of such case to bring it up so that I can now look for this man and ensure that he has justice. So when we see things like that now, we no longer take it for granted. Even people will say police bully them. You see us yesterday, Bright Edafe from Delta Nobody reported that thing. They saw some police officers counting money in the Hilux. They video them and put it on social media. He has identified those police officers.
They arrested all of them.
They've been summoned and they are working on it. We did not just sit down. When we see things, we see police officers, some of them harassing people.
You want
You video them, you post them on social media. So if somebody is being bullied and he sent something on social media, even in this Abuja again, a woman was being beaten by her husband. I don't know who made the video, but she did not report to the police, but we were able to get the person, the man in question, because we saw the video. So we no longer sit down and wait for you to report. So things are not done like Yes,
Right. That's being proactive, right? Which is good. Yeah, brilliant. Now, so now looking at it, in this country where I am, I'm in United States, and I'm part of hate crime, which is quite good because we do have more of a reporting system that we use. Okay, so but looking at the way things are going, there's no CCTV camera that we can easily point to as Nigeria maybe street.
You are not around, but people, Nigerians are managing well because videos that you are seeing.
No, of course, of course. No, I'm going somewhere. I'm going somewhere. Just please. I just want you to hear from your, you know much about Abuja. Maybe we have some of these certificated things, especially from the FDI. If I'm right. Yeah, am I right? Am I calling it right? Is it FDI?
You are not very wrong, but I understand what you are saying.
You know what I'm talking about, right?
Yes.
Yeah, good. Okay, so if we are having this type of things, like if we are having CCTV that can easily monitor what is happening on the street, right?
Yeah, a lot of people are saying it.
For example,
I think before you joined, other people said some body cams and also other people.
No. I'm
So the lightening up and the installation of CCTV cameras are not issues of the police. They are the federal government. So I don't think you want to discuss it for other people that are here to.
No. Let me get No, let me get to my point. Let me get to my point so that you understand
That's fast because a lot of people are on the line.
I won't mind. See, no, I won't mind of holding on for other people to ask their question because you know.
Now, since you've started already.
Right. So now looking at the so-called CCTV, if a street have it, this should not be the responsibility of federal government because I know how this can wage on the budget or on the resources of a country or the nation.
Yes,
But if, as a state, take it as part of their responsibility, as part of one thing that if we are focusing on this in protecting life and properties, a street with one CCTV camera, it will go a very long way.
Mo mo ti mọ̀ pé gbogbo everybody ló máa wà lórí platform yìí lẹ́yìn.
Also, looking at it from the real sense of the reporting tools that I believe or that I know or that I think that Nigerian police is using as at now, I don't think we are there yet.
Ṣé gbogbo máa ń tẹ̀lé àwọn kaná tó máa ń lọ́dún máa já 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 já.
The body camera can be put off due to Nigerian factors, but CCTV can still use solar. Not. We have a good network in Nigeria, either 4G or 3G, that can still transmit any form of data. That is number two. So I believe something can be done about this, and this will really, really help. Number three is this.
Ó máa lé yín o, please.
When it comes to forensic, I believe this is something that is very, very good because it's one of those things that Nigerian police is using.
Ó ṣe platform yìí lẹ́wà.
Most Nigerian police are using to exploit a lot of young coming guys. And the reasons of what? You stop people for such, truly they want to submit to police. The rule of law is being breached, and the reasons of you are accessing someone else's data, which you are more of like you have weapon with you. Nobody wants to die in the first place. But let's be real. Let's be realistic about this. I have this strong belief that if Nigerian police, if they take what forensic take, it doesn't mean that you have
Ẹlẹ́jọ́ ni Ọlọ́run mọ́mí ẹlẹ́jọ́ ni wọ́n. First question.
Please talk fast.
That's my third question.
Fourth question.
That is not a question. You are making a contribution. I didn't see a
Lọ́wọ́ nice. Ẹni tó bá wà ní diaspora ni kó ló máa fẹ́ wọlé síbẹ̀ yẹn tó máa sọ̀rọ̀. Ẹni tó bá wà Nàìjíríà ò ní fẹ́ try ẹ̀.
Talked about the
Àwọn nǹkan tẹ́pọ́n mọ̀ nǹkan tó ń ṣe.
FCT.
Àwọn èèyàn ò wá sí station dáadáa mọ́.
Other private properties that people install their CCTV cameras. Like also in FCT here, we have a lot of times when I release statements that the Commissioner of Police advised business and offices owners to install CCTV cameras because of some situation or incidences that happen. And then we still have them who has it. And there are hotels that we made it mandatory for them
Ṣé question ló ń béèrè yẹn àbókọ̀ ń ro ẹjọ́?
camera in some places in the hotel, which other business owners have done that because they've given us CCTV helped us in what we are doing.
Ẹ má bu Prince o. Ó dà pé family, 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 family ni. Gbogbo èèyàn ní family.
So CCTV camera depends on where you're talking about. If it is within the city, like I said earlier, that is the issue of the federal government, which I think they are working on that. I don't know, but I think there was a meeting I went to, and I know that such thing was discussed. And then body camera, somebody said it, and I noted it. Like I see a good idea in maybe talking to the CP on some of us who are going to monitor these police officers' deployment on the road.
Ẹ̀yin máa kọ́ síbẹ̀ gbọ́.
I stay late in the office because after that I have a certain period of time that I go round to check the deployment.
We need justice for Mohbad. We need justice for Mohbad. Mohbad must get justice.
So it will be a good idea too if the commissioner of police provide the CCTV camera for me that I don't have to.
Madam, you look good on your uniform.
There are some things I do that I don't have to do it. And then searching of phones, the Inspector General of Police have gave a stern warning to police officers to stop asking
Òyìnbó tó ń ṣe pencil kọ́ ló ṣe eraser ni. Tó bá ṣe CCTV camera, kí ni àwọn náà kọ́ náà máa footage, àwọn kan náà máa tún yọ ni.
to search their phone.
Ṣé wọn ìjọ náà
Ṣé wọ́n wáìnì èèyàn ni ní Nàìjíríà yìí? Wàhálà kò lè dáa, kò ṣèpè.
Ah, I do every day.
On the Nigeria Police Force platform. So if you go through that, you will see where the first PRO released the statement of the Inspector General of Police warning every police officer to not search ensure that we pick that police officer because they are not supposed to be searching your phones. So there are other crimes, even though we don't have technology as the United States have, we are getting there, but we have some ways we are handling. We make do with whatever. And I want most especially now to tell you my own. That you people in diaspora, it's not everything you see on social media that is the accurate thing.
You believe.
Sometimes people exaggerate things. I talked about it 3 days ago. It's still on my page on Instagram.
Ẹ rí nǹkan tí Titus kọ ni ó ní the people that die at Lekki Tollgate does not need justice. Ó ń béèrè lọ́wọ́ ẹ̀.
They will tell you such a thing is happening here, it is not happening here.
No, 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 no. Èèyàn kan attack Titus.
And I was not happy yesterday on Instagram too.
Ọwọ́ àti kíní ló ń sọ̀rọ̀ kó sọ̀rọ̀ owó ẹ̀ ló tún béèrè.
I made mention of, okay, you see other things to promote.
J J kíní kan MK J
Put out some of these achievements.
Ó ti yé yín ọwọ́
They are real achievements because you can see that, okay, our police are doing this, because we are trying our best to ensure that the police of yesterday is not what
Àwọn tí àti team justice for Mohbad ló wà ní tí wọ́n bá wọn.
wait.
Yeah, woman.
There's something important he wants to talk. I pick him up for a purpose. Are you still there?
Yeah, I'm here, madam.
Okay, you were saying something.
Good evening.
Yeah.
Good evening, madam.
You were saying something about homicide. I want to hear that.
Yes, thank you. And I first want to appreciate the Nigerian Police Force, the Inspector General of Police, for embracing the President's initiative and assurance of technology-based policing and investigation. I can attest to
Good investigation that was done recently in Abuja. The case of Chimere Anele, a 55-year-old school nurse and caregiver that was murdered by the school security guard in Abuja, and the anti-kidnapping unit was
And then the child, she and that baby, yes.
Yeah, yes, and through the anti-kidnapping unit, a swift response,
And the tracking, yeah.
deployment of technology was deployed, and that case was cracked. And I think that's a good effort. But recently there have been some cases of homicide. And I just want to find out from the police, the essence of this technology that the government and the IGP embrace and assure Nigerians of is for the recovery of crucial digital evidence such as call logs, text messages, social media data, and locations of information from victims and suspects.
Kí ló dé pé ojú òkè ń tí àwọn tó máa ń pera wọn ti wù mí yẹn akọ́ máa jà ṣá wọ́n àti tí bàbá ìjà ní wọ́n ti fi ṣayé wọn.
This will help in a way to Connect
Wọn ò ní respect gbogbo bí wọ́n máa lọ ní pápá wa lọ òṣì lọ́ máa ṣe bẹ́ẹ̀.
individuals and also to corroborate Evidences and identify perpetrators earlier.
Why?
And I just want to the assurance of police of from your office, what is the place of this technology? Can the police decide to overlook forensic in a case of homicide that is becoming difficult for police to crack?
No, in case of homicide, usually, like, let me talk about Abuja because I think in the last couple of months, we had like some homicide cases in hotels, right? And that's which we crack now. So what the challenges we are having from those cases is sometimes the evidence have been messed up with before calling the police. And I said something about it earlier on that crime scene should not be messed with. When there is crime scene, the hotels actually should, or the people calling for response should call the police first. Let the police come because we have some equipment. Now, sef, I don't want to give much, but there are some trainings that the German bodies came in to train us and give us some equipment on a kind of forensic that will go about with this, yeah, maybe if there is a these fingerprints, we have expanded about forensic fingerprints and all that, and then we used it and cracked about two cases. And then some of them that we have not cracked in Abuja, I can tell you for a fact that the family usually, some of them is the family that comes to withdraw the case that no, they don't want to continue with investigation, and that is where you don't see us cracking some of the case. We have about three that even the CP now, he's saying that no, that you cannot withdraw this case. Why we want to really know what happened to this person, and we are almost there. So sometimes it's the family that are frustrating the case. It's not really the this thing. And all those collation of all those data, everything we are collecting, and some of them are helping seriously. They help us in getting the case cracked, so and all that. So murder cases are cases that you take, you don't just hurriedly treat them. You have to, they are complicated matters and they need details. Every detail they need it. So that is what is happening in Abuja.
Yeah, madam, thanks for that.
See, after this live show, kọ̀ọ̀kan ní ẹ̀yìn ẹ̀ ní ẹnu ọ̀nà lẹ́yìn ọlọ́pàá ẹ̀ lè máa rí.
The reason why the because it seems most Nigerians have messed up crime scenes
Ọlọ́run. Ọmọ fẹ́ bú mọ́ ìpa yín.
Difficult.
Lẹ́yìn lẹ̀ gbá tiẹ̀, so ẹ̀yin ló máa wá arrest.
There are some upgrades that we've gotten in FCT that even if some certain evidence are messed with, there are, I don't want to give it up because it is
I understand that because I believe, yeah, that's because I believe that the detail of understanding of the suspect activities and intent will be pictured by the deployment of technology, and that is why I want to know.
That's why I want We have some upgrades technology now given to us in FCT.
So we are working with that. But we still need more. So I think one of these days I will cross with the CP if it allows me. There are some certain ones that I will mention that maybe people like you that are in diaspora can also assist with that and give us some donation and all that.
FCT being the head, no, the headquarter where most of these facilities are. I don't know what is happening.
No, the FCT
Is it possible?
Command, let me clear you. FCT Police Command is like a normal command. The first headquarters has all you think they have. So, like FCT, we are not in FCT, we are not the headquarters. We are only the state command within like every other state command. The first headquarter is the one that I think you are referring to. And I'm not talking and going to that area because that is they call the first CID, and they have a lot of equipment, and it's not in my place to tell you that.
That is where I'm driving to. That is where I'm driving to.
Yeah, we have it.
But because
We have it, but I think he can give us. It is his area. I can't go and talk about his house. But I'm just
I just need an advice from you. In case a case is becoming difficult outside Abuja jurisdiction, and with the fact that Abuja has some facilities that can be deployed, is it possible for the case to be transferred?
Yes, if the state command is handling a case and you're not satisfied, you can write to the Inspector General of Police and they will transfer it to First CID, where a Deputy Inspector General of Police is in charge of, and they have all those equipments. They will now reopen the case. Yes, even we in FCT, there was a case of rape that we were handling, and the family, one of the family was not okay, and the case was so complicated because it was not reported. A rape case has to be reported immediately. And this one, they did not report. It was after a month or so, they now reported that rape case. So the CID now asked us to transfer the case, and we did.
Okay. Then if in the case of homicide, we have suspects, and the suspect, all of them give contradictory statements in the case of homicide. All the suspects give contradictory statements. What will be the position of police in moving forward that case?
Of course, if you come and lie to me, we have our ways of getting the truth. So if they can give their statement does not count. Investigation is what counts. If their statements are contradicting, we investigate and definitely will come up with it. If you feel that the police command, like I said, is not handling it well, you are free to take it up to First CID, and they will collect the case from us and start it all over again.
Okay, thank you for that. Thanks. I really appreciate it. Yeah.
All right, Oga Prince. What's that name again?
That's British babe.
Yeah.
Yeah.
Hello.
I have been wondering if this was just an all-male platform. Thank you for having me.
Oh.
And yeah, thank you for the great job you're doing.
And your patience as well.
Yeah, it's all right. When you were saying earlier on that you used to get bullied and all of that, people asking, "What are you doing here?" I could remember because I came online those early days when you started coming up. And yeah, I see that you surmount that level already. And people are really beginning to see the impact your presence is making. So really, my question border around some observation I have noticed in Nigeria. And yeah, I was appalled seeing that there was a case ongoing and a lot of people come online to talk about it. They disparage the police force, say all manner of things about the police. But principal among all of this was a particular actor who came around and was extorting the public. As a matter of fact, there was a time he said that people needed to contribute money to buy an iPhone.
For the police force to aid the investigation.
Tí Wùmí lélẹ̀, Mr. Yomi ló ń bá wí.
And yeah, I like the fact that you mentioned earlier that
Lẹ́ni yẹn sáwọn justice of Mohbad ní àbí?
About some of these things, you don't wait for reports to come to you.
Yeah.
You are proactive, you take actions. So, you know, Then the question I kept asking was that, is it that the police force are not seeing
But why tó máa gbé nǹkan báyẹn lọ bẹ̀rẹ̀?
Tí bàbá.
Going on online? And yes, it still border on this Mohbad's case.
Okay.
Yes, there has been lots of uproar
Wọ́n lè help yín tẹ́ bá lọ ẹ tún lọ ń stab back stab ara ẹ tí gẹ́ nǹkan tí mò ń sọ.
Have their own narrative.
Ẹ fi wọ́n sílẹ̀, mo ṣe máa ń ṣe bí wèrè ní aláwọn tí bàbá yẹn wọ́n lẹ́kọ̀ọ́.
They've gone on.
Even if this lady wants
Pé yín ní onífura dáradára, ẹ̀ dẹ̀ máa pa fún yín mọ́ ẹ̀ ní ọpọlọ.
Even if this This lady, this woman wants to help you guys before, yeah, she will not find it interested in helping you guys because anything Wunmi tẹ̀ ń bá jà.
Ó ṣe wo yìí, ó dà pé ah, no, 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 kò ń ṣe tí bàbá o.
Ẹ nífẹ̀ẹ́ ara yín.
Anti justice lélẹ̀.
Ẹ wá lọ ṣe bí Torí òpè.
Ẹni sùúrù. Anti justice ni àwọn tí Wùmí lélẹ̀.
Okay.
That kí lórúkọ ẹ̀ ná? That British girl. I think it's àwọn tí àwọn Temi platform.
That British baby, okay. Okay.
Àwọn Temi ló dà fún àwọn Temi ni.
Yorùbá àwọn tí bàbá Okay, lè wá understanding.
As well, because we may not really
Ẹ má bínú, mo rò bóyá ẹ̀yin lẹ lọ. Má bínú, ẹ bá wà ní.
To also declare someone wanted.
Wow. Please, if you have that video, can you share?
Yeah.
Let me see it.
Sure, I will.
No, our social media team have not come across something like that. I've not heard.
You know, this person actually took on the work of the police force. Yeah, to some of us, we knew that that was impossible. Like, it's a lie, right? But a lot of it's appalling that so many people online.
But if you come across it, share with me. Let me see the video.
Yeah, if there
Even today, the first PRO is not in the country, but he shared one video with me. We are working on it. I think
Okay, so how do we share this?
He now send it to me. If it is within any command, if it is Lagos, we share it with Lagos State. Please get this person. That's how we work. So I've not seen this.
Problem ó ra fún ọlọ́pàá ògbà ẹ̀hẹ́ kí wá ní kí ló tún kù.
Kí ló sọ pé Bùrá Yẹmí ṣe? Kí ló sọ pé ó ṣe?
Or like
Wọ́n sọ pé ìgbà tí wọ́n fẹ́ ṣe fún forensic nígbà yẹn tán lọ ra fún ọlọ́pàá. Òun làwọn tí mo dẹ̀ gbé lórí ọlọ́pàá ò dẹ̀ gbà.
Ṣé bó ti ká èwo ló ṣí? So tó máa arrest Yomi fún yín, ṣó àdòwó sínú account yín? Ìyábọ̀ Òjó ló rán wọn síta kó wá lọ máa ṣe o.
Ṣe ti lọ.
Ìyábọ̀ Òjó ló máa gbẹ bẹ́ẹ̀.
Ọlọ́pàá ò gbà fún ìnáwó ẹ̀. Ọlọ́pàá ò ṣe fún forensic.
Tó bá ti arrest bọ̀dá Yomi, Ìyábọ̀ Òjó ni o.
Why are they still bringing it up? Ṣé yẹn gangan ni DNA? Olóòlò gbọ́mọ ọba fọ́ṣù.
Orúkọ ọlọ́mọ Wunmi must do DNA.
For investigating.
Ẹ ti rí nǹkan tí mò ń sọ, ẹ ti rí nǹkan tí mò ń sọ. Olórí burúkú ni wọ́n, wọ́n kàn máa da gbogbo ẹ̀rú again. Ojú wọn á mọ́.
Investigators, unlicensed
No, àwọn tí Wunmi ni, tí Wunmi làwọn eléyìí sọ bá wọrí àti mọ̀ pé.
Ẹ wọ́n mọ, wọ́n mọ̀ fẹ́ da gbogbo ẹ̀rú ni.
Ẹ bóyá no kò yẹ kó fẹ́ da ọmọ ẹ wọ́n fẹ́ kí Ìyábọ̀ nìkan go down, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe.
And, well, these people say it has to start from motive, like the motive.
But lady ló wọ̀ wá interested nínú justice for Mohbad, so why you giving them time to talk then?
If there's a way, like you could set aside
Ṣé ti rí àwọn tí wọ́n sọ̀rọ̀ nísìnyí, wọ́n sọ̀rọ̀ pé Mohbad mọ́. Wọ́n kàn sọ bíi pé wọ́n fẹ́ béèrè question, you understand?
For weekend.
Wọ́n fi Mohbad sí mọ́.
Okay, so that's brilliant.
Ṣé wọ́n ti gbàgbé pé lady yìí wọ́n ti gbàgbé pé ọlọ́pàá yìí girlfriend VDM tó ń pè ní girlfriend VDM ni wọ́n ti gbàgbé.
Like, if I know when this, I
That WhatsApp now.
Abẹ́mọ̀. Ah, gbogbo wọn gọ̀, gbogbo wọn gọ̀, gbogbo wọn gọ̀. Àwọn tó ń lọ síbẹ̀ lọ sí kíní ẹ̀ fi wọ́n kàn máa fi àwọn lọ́dọ̀ ọlọ́pàá tó ọlọ́pàá tó máa VDM
Pé torí àwa online, ọmọ èèyàn fẹ́ máa sọ àwọn nǹkan báyìí mọ́ fáwọn ẹlòmíràn máa wò wá. Nítorí ẹ̀ òun ni.
Ọlọ́pàá tí VDM máa tó máa VDM yẹn tán pè ní girlfriend tán ní VDM fẹ́.
No, just the Abuja command. The PRO for the entire country is DCP Olumuyiwa.
Prince, you will see him.
Òun ni VDM pè lórí fóònù lọ́jọ́ kan nínú mọ́tò.
Tani?
Okay,
Yes, I did. Yes.
Okay, I Frank Mba used to be my friend when I was
Ìyàbá Èwo ni tí ẹdún fi sí
Àgbáyé ló ti ní àtìgbà yẹn ló ti ní more followers. VDM fún ní followers gan, torí true VDM náà fi lọ follow ẹ̀. Àtìgbà yẹn ló ti ní a lot of followers.
A ní sọ̀rọ̀ tó lọ fún Ìyábọ̀ lọ́rọ́ wọn wá.
VDM fún ní followers gidi gan.
Ṣé gbọ́ comment tí wèrè lè sọ? Ó ń sọ̀rọ̀ Lizzy Anjorin. Ṣé ti rí? Ìyábọ̀ ló ti gbogbo wọn wá, olórí burúkú ni wọn.
Definitely not. But I think to help put things in proper
Ṣe fi pé géèdì ẹ pé lady náà mọ nǹkan tó ń ṣe ni.
I understand. I will talk to Oga Muyiwa, the first year about that. I think there are some.
Pé lẹ́yìn yìí kò ó mọ àwọn question, ó mọ ọ̀rọ̀ tó ń sọ. Àwọn ìlú àtẹkọ́lọ́pàá máa pẹ́ lómi sẹ́.
October 6th,
Ṣebí mú bàbá bọ̀dá Kúnlé, ṣebí Múyìwá yẹn ni godmother Ìyábọ̀ Òjó sọ pé ó ń fẹ́ Alájà Lizzy Anjorin làwà, àbí?
Highlighted what they have done so far.
Ṣé Múyìwá, bàbá Múyìwá yẹn ni, àbí?
Ìyábọ̀ Òjó ti tẹ́jú gbogbo àwọn ọlọ́pàá yẹn mọ́lẹ̀ àti Múyìwá, gbogbo Ìyábọ̀ Òjó ti tẹ́jú wọn mọ́lẹ̀, so kò ní ẹnu mọ́.
Okay, no problem.
Mohbad's case. Because Mohbad's father already buried him before the
Tí godmother Ìyábọ̀ Òjó gangan tó ti already lọ bá rẹ, tó ti already parọ́ mọ́ Múyìwá.
Been done at that point in time. So the police
Múyìwá yẹn ilẹ̀ tí wọ́n sọ pé fẹ́ jẹ́ kó bá yín ṣe nǹkan, orí yìí ti burú, Ìyábọ̀ Òjó.
Somebody is saying something. Thank you for that.
No, no, they believe that we are anti-justice. But yeah, I do understand that sometimes it's also a factor of exposure. Some of
Ṣé mọ̀kọ́ tó fẹ́ ti woman yìí sí? Ó ní they think we are anti-justice. Ẹ tí get.
So they do not know better. So
Ó fẹ́ máa gbé gẹ̀ yìí mọ́ra pé ara àwọn ni.
But I think that's that's the place where public education comes in.
Ó fẹ́ máa gbé ọlọ́pàá yìí mọ́ra para àwọn ni.
Because I've gone on platform asking
Mú mi wọ́n kàn ń ba ayé ẹ̀jẹ̀ sí ni.
Is it NOI?
Wo gbogbo ló máa jókòó lé.
in Nigeria?
Ẹ̀rí ibi táyé wọn bá ti fẹ́ bàjẹ́, ibi táyé wọn ti máa bàjẹ́, kíkan ni wọ́n lọ sí mistake dákọ̀ VDM bẹ́ẹ̀ yẹn, ayé wọn bàjẹ́ pátápátá.
There are ways that the police can also work, because I think that there's still more the police can do in enlightening the public so that we don't like try to discuss matter with sentiment, but by being objective.
Yes.
Really. So, yeah, that's all about it. If you are able to accurate yourself on the case of Mohbad, because trust me, a lot of people will still come to you. And
Yes, no, I understand because I am here talking and answering questions. So, of course, they will air their views. There are some people who are, as you know, most of these people are saying it on social media, they have questions and they want to ask police questions about some certain things. So I understand totally. And some questions that I can answer in that regard, I know I as a police, I can answer generally. I will know. But when it gets
Yeah, I've seen how you've done so far, and you've done excellent.
Thank you.
Excellent. Like, it doesn't get better than this, really. It doesn't. So, yeah, great job you're doing. And I would
Please just have my number there and send me that.
Yes, I will.
So that we can be talking more. If there's any other thing, we can talk offline. All right.
Yes, sure.
Thank you.
Thank you so much for having me. I'll go down to
Yeah,
Good evening.
Mr. Prince, can we drop and let other people?
Yeah. Yeah, just let me give this.
It's Mr. Prince, it's my turn now.
Yeah, I know. I will just give this.
Don't be selfish, my bros.
My sister.
Àṣọfẹ́ gbọ́ egun orí ẹ̀ burú ni.
My apologies.
I like that your name, Ole Pepe. I'm pronouncing it in my language.
Light Pepe. It's that Pepe is, it's one that designer like that, Pepe, Pepe, Pepe jeans, because I like that brand.
Okay.
That's why they.
All right, let it go so that we just drop in and have much enough time. Please, can you be brief with your?
Yeah, I will. I will. Okay. The first thing is it possible for all the PRO that we have at each state to be doing this thing that you are doing? That's number one.
Yes, possible If you send a message to the first public relation officer, Asking them to ensure that PROs in other states are doing what the PRO is doing.
I know you are busy. So how will I get that?
You can reach out to him on the X. The X, The X is Prince Muyiwa.
On X. Oh yeah. I followed him on
Yeah, send him a message that this is what I'm doing, and you feel like other PROs should emulate. Well, he has the power to give them directives to do it.
Okay, yeah, that's good. Then secondly is this, because I still have a lot of concern. It's possible that, in Abuja, which is within your jurisdiction, that all this mobility, mobilization of the thing is not being called for, and you have, in one way or the other, developed some strategy in curbing all these things. So, what are your advice for we as a citizen when we call for a police?
Olórí burúkú ni ẹ wọ́n tó wà lórí ọpẹ́ ọpẹ́ for real yẹn orí ẹ ti burú.
Or we need police at a particular point in time in life, we need mobility. What
Ìyábọ̀ Òjó ló máa padà rán lọ sẹ́wọ̀n, ó dà pé ẹ̀ mọ̀ bóyá ń lọ. Ìyábọ̀ Òjó ló máa padà lọ sẹ́wọ̀n, wèrè ń ṣe gbogbo yín. Mo bá mọ nǹkan tí kinní ti ṣe tó ti ṣe tí Ìyábọ̀ ti try láti ṣe, ọlọ́pàá Àbújá ò lè gbé Alájà Lizzy, ẹ kó sì lọ. Ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ̀rọ̀ Lizzy lọ bẹ́ Ìyábọ̀ ní ká máa sọ ń bẹ̀. Ìyábọ̀, orí ẹ̀ ti burú. Ìyábọ̀ Òjó, orí ẹ̀ ti bàjẹ́.
That unit to reach out to everybody.
Orí ẹ̀ ti
So he created the unit in all
Kí ló kan Lizzy Anjorin nínú nǹkan tó ń sọ bẹ́ẹ̀ yẹn? Orí yín ti burú.
He created that unit headed by police public relations officers.
Ẹ sin Wùnmí lọ sẹ́wọ̀n ìgbà tẹ́ sin Genesis lọ sẹ́wọ̀n gbà yẹn, èèyàn mẹ́rin ló tẹ̀lé Genesis lọ sẹ́wọ̀n dey play. Wùnmí, wọ́n sìn ẹ́ lọ sẹ́wọ̀n. Bàbá Ìjẹ̀ṣà báwọn kan sọ pé máa jó lọ́mọ òun ẹ̀yẹn níbo ló wà?
And if they For that, just call the
Èèyàn mélòó ló tẹ̀lé lọ? Genesis wo online lórí Facebook láti ṣiṣẹ́.
Ànábì
Nígbà tó ń gbé lọ sẹ́wọ̀n, kò sí èèyàn mélòó
Ànábì Làgàtà wà ń bẹ̀.
I posted it. So get the number of any PRO there.
Ìyẹn fún wọn jẹ gidi.
Call their attention that you're calling for emergency and this is what they are Those people are acting on their own and we need to get them.
Àwọn wèrè kẹfọ mo bà ṣé mo parọ́? Èèyàn mélòó ló tẹ̀lé Genesis lọ? Ó tún débẹ̀ gan-an, àwọn tí mú àwọn tí Ìyábọ̀ gan ló àwọn tí Gistlover ló tún lọ gbé picture ẹ̀ wá ibi tó ti fáńkọ̀pù sí lọ́wọ́ tó ti ń jẹun nínú prison.
We have dealt with a couple of police You call the CRU
Àwọn ló tún lọ gbé wá àná so òkè Wúmi orí ẹ̀.
I'm not going to ask.
Tomorrow, join us tomorrow. I know you have more tomorrow.
Yeah, of course.
5
Ṣé Lizzy Anjorin ló sọ pé kọ́ lọ wó òkú ni?
Àbí?
Ṣé Lizzy Anjorin ló ní kọ́ lọ wó òkú? Àbúrò
Tó ń dárúkọ Lizzy ń bẹ̀.
Evening.
Wetin concern Lizzy?
Our famous designer.
Ẹni tí tẹ bá ti fẹ́ sọ Lizzy, Lizzy ń fọ́ yín lórí, ẹ máa kú pa ni.
About the designer, but I'm joining you.
Ẹ máa kú.
I'm one of like the name.
Yes, Yes, that is good anyway. I'm not going to take much of your time. I left Nigeria the day before yesterday, and I got back to my place yesterday.
Oh.
I experienced two things, which I like one and I don't like one. And I give kudos to those police officers. Not all our police are bad. We are coming back from club around 2 a.m. around Ikeja. We are going to GRA. And we have issue around that Oregon.
Olórí burúkú ni gbogbo ẹ̀yin tẹ̀ ń kọ́ pa Lizzy Anjorin làwà.
Police patrolling.
Fídíò yapa nígbà tí godmother gbogbo àwọn tó bú ọmọ Lizzy Anjorin ló ń bá Ìyábọ̀ ṣe lénìí.
Around that area.
Fídíò wà, gbogbo wọn ló ń bá Tóyìn Àyímákù náà ṣe ẹlẹ́sọ̀sì méjì ẹlẹ́sọ̀ gan-an.
Nothing.
Gbogbo wọn ló ń bá wọn ṣe. Orí yìí ti burú. Ẹ lè win Lizzy láyé. She's 10 times ahead of you guys. Ẹ̀yin wèrè. So kí ni woman ìfẹ́ ṣe fún Lizzy? Tóun gbọ́ bá wá ọmọ àjẹgbá ẹ kó ṣì lọ bẹ kórí burúkú yín lọ. Olòṣì. Ìyábọ̀, wọn ní ó máa bọ̀ Nàìjíríà, ọmọ òfò.
Not all police are bad.
Ó di nuisance lórí íńtánẹ́ẹ̀tì pẹ̀lú fake profile lórí burúkú.
Hearing from Lagos, because all I get here is complain about Lagos misconduct.
Not it happened on Friday. Last week Friday.
Very much. I think when there is one good thing we do, we
So that's the first one. We have good relationship. I don't want to, because we're a police officer, I don't want to even tell you this because you will find that. But when they do good for you, you have to say it on my platform. On my
Yeah, I must make sure I look for those police officers to appreciate them and extend this to them so that
They were around Oregun Asset side.
Oregon where?
Oregun in Ikeja. Oregun.
Yes, Ikeja. I know Oregun is in Ikeja.
Yeah.
They were five. They were five until something because we were scared in the first place, to be sincere. Because we can't even run. They have this thing. At the end of the day, they helped us. They spent almost 1 hour, 30 minutes with us.
Those police officers should be appreciated.
They made sure that everything is fixed before they leave there. And they didn't
Ọlọ́pàá bá lọ rí i pé à ń stream òun sísọ rẹ, ṣé kìí ṣe pé a ti wọ gàù báyìí? Ṣé kìí ṣe pé ó máa arrest wa báyìí?
Wọ́n ò bú ta ló máa arrest wa?
We have good police officers. Where we stayed, police officer with rifle on uniform, they were drinking Alomo bitter.
Wọ́n ò bú wọn náà, kò ṣe pé wọ́n fẹ́ bú wọn. They're not cursing her.
Bóyá ó tún lò òfin Nàìjíríà bá ṣe ń stream yìí o. Pé gbogbo ẹ̀ ní lọ́ọ̀lọ́ọ̀lọ́ àwọn lọ́ àkúrí Nàìjíríà.
Yes, it's within Lagos. It's within that Ikeja. Within Ikeja, but one of them, inspector said, because all of them, they were the same rank. The same rank. He said he has been telling them they were like fighting him.
You people corrected them. And these are the times when you call the CRU. These are most also times when you call our attention.
Because if I tell you the area now, they will know that I'm the one. Because it's not even far from retired DIG house.
But why did you come up? You don't want because they need to appreciate them now.
Officer check it. Yeah, that's the
Yes, so that one just need once you are uniform, you can't do anything you like, and you can't buy alcohol. Once you are off duty, anything you like, you can do.
Why enjoy program now? Now the Nigerian police.
Okay, all right. Thank you very much. I guess the next person to also contribute. I will make sure I look up that area with the PRO so that I will correct that.
All right, thank you.
Thank you.
All
right,
Hi, Josephine.
Hi.
No, I think I'm the
Hi, yeah.
How are you?
I'm fine. Just hold on. Let's hear these two young men. They are here before you. So now young men, I call them.
That's fine.
I don't know whether they're old men.
Yeah, I'm a young man.
All right.
So ma, I actually want to appreciate what you're doing. It's actually really commendable, and I really appreciate what you're doing. When I came in, I saw you. Someone, I think someone already spoke about the body cam and the
Ah, ṣé bí tí láyé tí ń bá MFM ṣe ni? Kí tó ń pè lẹ́rù MFM? Kí lẹ́ MFM? Ókè àwọn tí mú mi ló ń bú bí tí láyé òkè.
Yes, I think what the police should do is look for people who can invest. Like
Like ṣé ẹ máa lọ síbẹ̀ yẹn lọ máa bára wọn jà? Ẹ́
in Nigeria.
Ah, èmi ò ń ṣe rárá.
People hear you.
I don't do that.
Okay.
Máa lọ sórí platform ní platform máa lọ máa kọ́ mi Nuisance mi máa ṣe bí nuisance ní
On body cams. We use it well.
Well, I think this is the first time I'm actually hearing it.
platform ní platform.
I don't
Part of justice of Mohbad, ẹ wá ń lọ platform ẹ lọ ń jà níbẹ̀.
Police is open to
Ah, nọ́bì làgàtà mo rí fẹ́ gòkè kí ló ṣe network yín?
And stuff like that. Instead of
And donate to us. We have, like here, we have a lot of some stakeholders who are coming. There's some private business owners. There is one of our friend here. I don't want to call his name. He's a very young man who has a very good business. And
Okay, because most times what I
he donated rain capes for us. About almost 2,000 plus. He gave us.
Okay, because what I've observed that people always donate to the police is trucks, and most times we don't get to see them on the road.
No, this one he sees it. He donate to us. He's on the rain cape. He also put some of his logos there. So we are using it because it's raining here, and when it's raining, we have our boys on the road. So we need that. Anyone that wants to donate should
And I think
Oh, that's good.
also contact the.
That's good. Àti ìgbà but wọ́n tó ń ṣe ṣe ní Èkó náà because at least Abuja is improving. Èkó ò improve rárá rárá rárá. Èkó ní gbogbo àwọn crime kìíní yẹn ti ó ti ṣe kìíní jù.
We don't. We need to report cases timely. Like we don't have to. Ma, I'm in the UK.
Ẹ pause wèrè yìí náà jàre, ẹ pause wèrè ọlọ́pàá yìí, ẹ pause ẹ 419 people. Àwọn wèrè fọwọ́n, ẹ pause wèrè dànù, 419 people.
You dey outside?
Ẹ dá dúró náà, 419 lélẹ̀, ẹ rí bó ṣe ń bóyin bí olóṣì bí wèrè.
Ẹ má pè ní 419.
419 ni wọ́n, àwọn tí Wùnmí ló mọ̀.
Ẹ má pè ní 419, irọ́. Ọ̀gá ni.
Ọ̀gá, àwọn tí Wùnmí àmọ́ pọ̀ ọ̀gá ni, ọ̀gá ni, but ó wà bias, ó wà bias, ó ti ṣú ẹ̀, ó ti ṣú òpó òun wà bias.
You dey house?
Ó ti show pé òun wà bias, ó ti show.
Kò wá interested.
Ẹ mọ̀ pé lady tó pè yín sí yẹn, ṣe mọ̀ pé ó mọ lady yẹn, ṣe mọ̀ pé ara Wùnmí ni lady yẹn, Desire yẹn.
Mú mọ.
Hello, baby.
Desire yẹn, ara Wùnmí ni nà.
Ara àwọn Wùnmí ni bọ̀ kò wá ṣe rí.
Ara Wùnmí ni nà.
Ṣe rí gbogbo àwọn
Ẹ ilé tó pè rẹ̀ dà British àbí kí ló ẹ dà British yẹn.
Ẹ máa gbọ́, ṣe rí gbogbo àwọn tí wọ́n sọ pé kọ́ get involved, irú Múyìwá Adéjọbí ọmú ìwà kìíní kan yẹn, bàbá yẹn ò lè dá sí because godmother Ìyábọ̀ Òjó máa ń bú bàbá yẹn dáadáa, tó máa ń porúkọ, tó máa ń gbé ṣépè tó. In fact, God, to the extent pé ó parọ́ mọ́ ọlọ́pàá yẹn pé ọlọ́pàá yẹn ń fẹ́ Alájà Lizzy Anjorin. Ẹ tí get níbi tó parọ́ yẹn dé pẹ̀lú ojú ẹ̀. Ìyábọ̀ dẹ̀ sì lọ sórí platform ẹ̀ tún lọ rojọ́ Naira Marley fún ẹ tí get nǹkan tí mò ń sọ. So Woman yìí náà ó ń wà, ẹ rí i pé submissions ẹ̀ náà, òun náà wà ó wà very careful with her submissions.
Wọ́n get yín.
Ẹ tí get, ó ń lo ọgbọ́n.
Ẹ jẹ́ n sọ̀kan fún yín, ẹ máa gbọ́ earlier, ẹ máa gbọ́ earlier, ẹ máa gbọ́ earlier. Téèyàn kan ń sọ̀rọ̀ Mohbad, ó ní bó ẹ wo countenance ẹ̀ nígbà téèyàn kan kọ́kọ́ ń sọ̀rọ̀ Mohbad lára àwọn tí màmá ẹ wo countenance ẹ̀.
Because kò wá interested, ẹ̀ máa kó lè kó bá rẹ̀ wọn.
But ìgbà tí da British sọ̀rọ̀, ìgbà tí da British yẹn sọ̀rọ̀ ẹ̀, ìgbà tí da British sọ̀rọ̀ ẹ̀, ìgbà tí da British yẹn ṣe
Ó máa gbọ́ yẹn because ẹ mọ ibi tó fi
Da British ò sọ mọ́, Mr Yomi ló ń bá wí.
Mr Yomi ni da British ń bá wí, ló ń try láti ẹ Mr Yomi ló ń bá wí. Mr Yomi ló fẹ́ get into trouble. Ẹni kẹ́bí da British ṣe ń sọ̀rọ̀ yẹn, èèyàn kan náà wọ́n kọ́ comment section pé kí ló fẹ́ bá wọn ṣe fún Lizzy Anjorin. Ẹ tí get ló fà kan wọlé. And I'm sure àwọn ọmọ tí ó bá ti ń ṣe Ìyábọ̀ Òjó ló wà lábẹ́ profile yẹn, àwọn ọmọ ọ̀dọ́ Ìyábọ̀ Òjó ló wà lábẹ́ profile yẹn.
Àwọn ọlọ́pọ̀ ń bẹ, wọ́n pọ̀ ń bẹ, wọ́n pọ̀ ń bẹ. Wọ́n pọ̀ ń bẹ.
Because kí ni títí wọn pẹ̀lú
Matter now, kò matter now.
Wọ́n sọ̀rọ̀ Lizzy Anjorin, kí ni tiwọn? Ṣé ọ̀rọ̀ Lizzy Anjorin làwa lọ sọ bẹ́ẹ̀ ni? Kí ló kan Lizzy ń bẹ̀?
Wọ́n pọ̀ ń bẹ yẹn, gbogbo wọn ló máa tẹ́ pọ̀, gbogbo wọn ló máa tẹ́ pọ̀.
What to do now, Peter? One cross.
Justice of Mohbad, èèyàn ní àti be careful, especially ohun tó gbé uniform sọ́rùn. Ó gbọ́dọ̀ wà careful láti sọ̀rọ̀ púpọ̀.
Mo Mo máa nu lẹ tomorrow na so na go buy the yes na.
Tó kí ló kan ọ̀rọ̀ Lizzy níbẹ̀ nínú nǹkan tó ń sọ yìí? Kí ló kan alájà Lizzy?
Ẹ má dá wọn yẹn lóhùn.
Ẹ rí i pé woman yẹn gan-an ó ń wo comment yẹn, kò dá wọn lóhùn. Woman yẹn wo comment, kò dá wọn lóhùn.
Ẹ sáà mọ́ fi justice of Mohbad kó bẹ́ẹ̀ ni ẹlẹ́ni kẹ́ ẹ kó ṣì.
Ó ń ka comment, ó ń ka gbogbo comment yẹn.
Ẹ ó ka comment. Ẹ rí i pé ìgbà tó dárúkọ Lizzy yẹn, kò dá wọn lóhùn pé olórí burúkú làwọn eléyìí. Èwo ní tàwọn pẹ̀lú because
Ẹ kò dáhùn comment.
Ẹ Ẹ rí comment mi ń bẹ̀ ni.
Tí Ìyábọ̀ Òjó ti gbé alájà ní ó ti gbé wọn lọ
Àmúsọ mo ní Ànábì Làgàtà náà wà bẹ́ẹ̀, mo ní comment yìí.
Ẹ rí ni tí mo sọ pé Wùmí gbé Liam lọ fún bàbá ẹ̀.
Àní mo rí, mo ń sọ pé ẹ wà ń bẹ̀, mo ń sọ fún àwọn.
Àti wà ń bẹ, àti gbọ́ yín, àti rí yín tipẹ́ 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 látìgbà tí mọ́mí Détọ́lá ti wà ń bẹ̀rẹ̀, ti wà ń bẹ̀rẹ̀, àbí kẹ́ bá lè mọ̀ pé
Ẹ
ìgbà yẹn láti ìgbà tí mọ́mí Détọ́lá ti wà, èèyàn kan ló sọ fún wa ní comment section, mọ́mí dé lọ́ní ká lọ ká play woman yẹn.
Kódà gan kẹ lady yìí náà wà ń bẹ̀ ní kinní kan. Ah, kí ni mo fẹ́
Kíní kan wà
Mo follow woman yẹn tẹ́lẹ̀, mo follow ẹ, ọlọ́pàá yẹn, mo follow ẹ.
Nọ́ọ̀lì náà wà bẹ̀, yes,
Ìgbà tí mo rí pé ó wà bias, mo ṣe lọ, mo lọ unfollow wèrè dànù pátápátá.
Èmi follow ẹ̀ tẹ́lẹ̀, èmi náà follow.
Bias kò wà bias.
Ẹ má ẹ̀ kúrò fún ẹ expect
Kò kí ni o?
Kò sí lọ́dọ̀ yín, ọ̀dọ̀ Wùnmí ló wà, ìgbàgbé, kò sí lọ́dọ̀ yín.
Àló wà bias.
Kí lẹ̀ expect látẹnu ẹ̀?
Bias.
Ẹ ká máa mọ, ó wà bias.
Ibi tó fẹ́ dúró sí ló dúró.
I'm not expecting any good. Mo
Ó wà bias, ó wà bias.
Ẹ ṣáà rí.
Ah, ó wà bias ẹ, ah, ó wà bias nà.
Ẹ rí bí mo ṣe sọ pé kẹgbẹ́ kúrò, kẹgbẹ́ kúrò, kẹgbẹ́ kúrò, because woman yẹn, ẹ lè rí òótọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ kọ́bọ̀ kọ́bọ̀, ẹ lè rí.
I just call am.
Kò lè sọ, kò ṣe pé àlè yóò tó lẹ́nu ẹ̀. Ṣé ẹ fẹ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ ni? Kò lè sọ.
Kí lẹ̀ expect lẹ́nu woman yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Kí lè expect lẹ́nu ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kò lè sọ̀rọ̀ náà.
Ṣé ẹ kó fẹ́ sọ pa justice for Mohbad rárá?
Ṣé kí iṣẹ́ bọ́ ni? Àbí?
Ó sọ fún pé òun ò sí Lagos State.
Ó lóun ò sí Lagos State, ó sọ fún pé òun interested.
Bá Àbújá lòun wà. Ó lóun kò sí ètò kan.
Ẹ máa gbọ́, kò fẹ́ sọ pa justice for Mohbad, fine.
Àwọn
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ọ̀gá.
Ṣé kò mọ lé ní inú house
Ó ní pé wọn wá
Ọ̀gá.
na?
Àwọn ọ̀gá ẹ̀ wá interested nínú ẹ̀ tó òun ní kó tẹ́lẹ̀ wọ́n lù iṣẹ́ ẹ̀ wọ́n dey play.
Kò wà bias.
Ẹ mọ kó tó ṣẹlẹ̀, ẹ máa gbọ́, kò fẹ́ bọ̀, ó lè sọ̀rọ̀ Yomi, ọ̀yọ́ Yomi yẹn ò link mọ́ ti Wùnmí ni, ṣọ́rọ̀ yẹn ò link mọ́ ti Wùnmí
àbí? Ní direct ẹ̀ gbọ́ ni. Ah.
Bọ̀ ó link mọ́ Wùnmí.
Wọ́n sọ pé Yomi ni direct. Ó ń lo ikọ̀ fóònù.
Làgàtà, níbo lẹ ti wá
Kò sí kan kí ló fẹ́ fi lọ Yomi ṣe, kò lè sí
Kongi ọmọ Tógò ni mi ò Tógò ni mi.
Ẹ gbàgbé.
Kí ló sọ pa Yomi?
Bá ṣèdè wá sí yín.
Ètò ẹ̀ mo ṣe
Alábí Làgàtà, kí ló sọ pa Yomi?
Kò lè wá sọ̀rọ̀.
Alábí Làgàtà, kí ló sọ pa Yomi? Kí ló sọ pa Yomi?
Wọn fi ránṣẹ́ náà, wọn fi rán ẹ mọ̀ pé ó ní nǹkan tó lè máa sọ
Ó ní nǹkan tó lè máa sọ online. God bless you.
Ṣé fẹ́ kó gbọ́ ti ṣiṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀? Ó dẹ̀ ọmọ ọwọ́ Mohbad kan ló gbé jáde náà.
Ọ̀gá ni.
Bó ṣe máa ń wà
Uniform náà, ó wọ uniform.
Bó ṣe máa ń
Bákó wá ní mọ́fì.
Bó ṣe máa ń
Bákó lọ ní mọ́fì sí láì wọ uniform.
Kò kí ń sọ ọ̀rọ̀ Mohbad or anything.
Ó lè sọ̀rọ̀.
Kò dá
So àwọn àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú.
Direct ló máa ń sọ, kò sí.
Bẹ́ẹ̀, yes, tó kò kí ń sọ àwọn kí ló fẹ́ sọ, kó lọ jábọ́ káwọn ọ̀gá lọ́ọ̀kẹ́ wa ní pé.
Àmọ́rọ̀bà ó sọ pé òun ò lè dá sọ̀rọ̀ Mohbad nítorí kò ṣẹlẹ̀, ó ní kò ṣẹlẹ̀ ní ìṣojú òun, ó ti sọ̀rọ̀ ẹ̀ yàrá, ó lóun ò lè dá sí.
Ọ̀dẹ̀ gbé wá sí state, ọ̀ gbé wá sí judicial títí ẹ̀. Kò sí lórí table ẹ̀, kò sí lọ́dọ̀ tiwọn, òun ò sí lọ́dọ̀
Nǹkan tó wọ̀, everybody are just asking about Mohbad, what I didn't know about.
Gbogbo nǹkan wọn máa lọ béèrè ṣóun ló ń ṣe ẹjọ́ Mohbad.
Ọ̀dẹ̀ ni mọ́ọ̀sì wọn, ẹ má dá wọn lóhùn.
Ẹ jẹ́ ká máa ṣe nípa lọ school.
Ọ̀dẹ̀ ni wọ́n, why are they going there to talk about that?
Kí ló lọ ṣe ń bẹ̀?
Gbogbo ọlọ́pàá máa máa béèrè ọ̀rọ̀ Mohbad lọ́wọ́ ẹ̀.
Kí ló lọ
Ṣé gbogbo ọlọ́pàá la máa máa béèrè ọ̀rọ̀ Mohbad lọ́wọ́ ẹ̀ ni?
Ṣé ó ṣe ẹ̀kọ́ justice for Mohbad sórí tó fi lọ sọ̀rọ̀ Mohbad níbẹ̀?
Ó yẹ kó lọ bèrè lọ́wọ́ Tinubu, kó lọ bèrè lọ́wọ́ Tinubu náà, orí wọn burú.
Ànábì Làgàtà, kí ló sọ pa Yomi bẹ́ẹ̀ sẹ̀?
Gan fún àwọn ẹgbọ́n wà pé ṣé bá pẹ́ lómi á drop everybody, á jẹ́ go off line gan kó tó tún padà wá.
Wọ́n ní Yomi gba donation, ó lọ sọ pé òun fẹ́ ra fóònù fọlọ́pàá.
Ta ló sọ ń sọ gbogbo yẹn? Ta ló rọ àwọn ẹlòmíì gan sef?
Wọ́n fẹ́ wẹ́wọ̀n fún Yomi ni, wọ́n fẹ́ wẹ́wọ̀n fún.
Wọn lè wẹ́wọ̀ fún ẹni tó ṣiṣẹ́ náà. Ó ní pẹ̀lú kìíní ẹ̀ ni.
Ẹ ti mọ̀ pé tí Yomi bá lọ sẹ́wọ̀n, Ìyábọ̀ Òjó ló ṣe é, Ìyábọ̀ Òjó.
Kò lè lọ sẹ́wọ̀n.
Ó ṣe máa lọ sẹ́wọ̀n? Ṣóun ló pa Mohbad ni?
Àbí?
Mohbad ni.
Ó ṣe fẹ́ lọ sẹ́wọ̀n?
Wọ́n yẹn wá ní pé
Gbé case lọ fọlọ́pàá yẹn, ṣé àwọn donate sínú account yẹn?
Ó mú evidence pé kó send òun ní fídíò yẹn, kó send òun ní fídíò.
Ẹ jẹ́ a máa wò ó.
Yomi náà wà ń bẹ̀. Owó táyé náà wà ń bẹ̀.
Bóyá Yomi Bóyá Yomi, bàbá Yomi tọwọ́ bọ̀ wọ́n lápò gbowó lọ́wọ́.
Ó wà ń bẹ̀ ìgbà tó fi ń sọ̀rọ̀ yìí, ó kọ̀ rẹ́ ó ti fọwọ́ sẹ́nu láti ó kọ̀ rẹ́ rìn ni.
Ṣé mo lè sọ sọ̀rọ̀?
No problem.
Ẹ sọ̀rọ̀.
Máì ọlọ́pàá yẹn ò wà bias. And again, sẹ́rí gbogbo táwọn tó ń gòkè lọ́sọ̀ yẹn, ẹ má fi pé kò mọ nǹkan pa gbogbo ẹ̀. Ó mọ, ó kàn wo ògbó wọn because ení náà ẹni tó ń ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá yẹn ń ṣiṣẹ́ pẹ̀lú olówó ẹ̀bù VDM l'Àbújá.
Ó mọ̀ because all the time ló wà online àbí bàbá. Ó ti wà
Ó ṣiṣẹ́ pẹ̀lú VDM l'Àbújá. Ẹ má fi pé case Mohbad yẹn kò ti gbọ́n pẹ́. Ẹ má fi kún àti fi èmi jọ sọ̀rọ̀ nípa kinní yẹn. Ẹ mọ̀ bóyá àwọn tó ẹ fẹ́ lò l'Àbújá gan tó fi ló máa petition gbogbo tó máa gbé wá sàbújá bọ̀ kò lè. Ẹ dẹ̀ má gbàgbé pé gbogbo àwọn tó ń wọlé tán sọ yẹn, wọ́n ń record ẹ̀, wọ́n ń screen record ẹ̀. Ibi tó máa mú tó máa fẹ́ fi lé ọlọ́pàá iná máa wá káàkiri.
Dá fún yín o.
So tí ò bá sọ̀rọ̀ tó sì kinní kan tó bá sọ fún ọ̀gbìn fábíyì bẹ́ẹ̀ ní ìṣúra òun náà máa kọ́ náà máa gbé káàkiri pé ọlọ́pàá kan l'Àbújá sọ pé wọ́n máa gbé Yọ̀mí, wọ́n máa ṣe kinní kan. Ó ní láti be smart. Wọ́n lọ iṣẹ́ PRO náà pé.
Wọ́n máa wo profile àwọn tó máa ń bú wọn, tó ń sọ̀rọ̀ yẹn, tó ń comment.
So Akéde kinní ni ó gbọ́dọ̀ mọ tó máa sọ torí kò wá sọ kan tẹ́yìn fẹ́ lẹ́nu àbí tó pé kò sọ̀rọ̀ pa Yomi àbí kankan àbí kinní kan mọ̀ fi wá Yomi kò wá bias.
À ń sọ pé wọ́n sì máa bó òun gbọ̀ngàn fún rẹ̀. Ó ní pé wọ́n ti máa ń bully òun ló sọ.
Ó mọ̀ wọ́n Sẹ́yìn pé gbogbo àwọn ọlọ́pàá wọn kì í wo TikTok, wọn
Ó lọ́ máa ń bully wọn dì.
Tá bá ti sọ̀rọ̀ tán, tó bá ṣì wà láì máa pè é lọ jàre, ẹ má dá ẹ má tó ní ká
Ó ti rí wọn tán. Ẹ̀dẹ̀ má gbàgbé orí program yẹn, VDM gan lè wà offline, ó lè wà lójú window kó máa wo ọlọ́pàá yẹn, kó máa tó bá wà live, ó máa ọlọ́pàá VDM wà live, VDM gan lè máa wo gbogbo program yẹn kó máa wò báyẹn.
Ẹ jẹ́ ká wo nǹkan
Ẹ dẹ̀ mọ̀ pé ọlọ́pàá tí VDM tó sọ pé wọ́n sọ pé òun fẹ́ nìyẹn, tó gbé page tó ní wọ́n lóun fẹ́ ọlọ́pàá tó pé ó máa assist VDM, so pé ó wà bias yẹn, ẹ yọkùn bẹ́ẹ̀, ó ní láti neutral ni tó kókó wa sọ̀kan tẹ fẹ́ yẹn, má sọ pé nítorí ẹ̀ ó wà bias.
Kò tí ì lè sọ nǹkan yẹn, kò possible, kò lè sọ.
Ẹ máa gbọ́ mi, kẹ́lómi tó sọ̀rọ̀, ó ti mọ ibi tó mọ̀rọ̀ lọ, ó ti mọ ibi tó fẹ́ land sí.
Ọlọ́pàá ni now.
Kí lẹ̀ ń sọ?
It's not
Yomi pé tó bá sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ pàyọ̀ pé kíní kan
tó fi ṣe láìpẹ́ yìí gan.
Ó fẹ́ fi mọ information ni ló ṣe ṣe àwọn nǹkan yìí tó ṣe.
Before kẹ́ni yẹn tó béèrè pa ẹ wọ́n ra fóònù fẹ́ nìkan, ṣé kò tí mọ ibi tẹ́ni yẹn lọ ni?
Gather information.
Kí ló kan, kí ló ń sọ, kí ló ń sọ pé nìkan ó ló ra fóònù fún, kí ló kàn pẹ̀lú pé ẹ nìkan ra fóònù fọlọ́pàá kìíní kan? Àwọn èèyàn fọlọ́pàá lówó ni, àwọn èèyàn ra mọ́tò fọlọ́pàá ni. Ẹbí báwo lọ́mí ẹ̀sùn ló mọ ra mọ́tò fún àwọn ọlọ́pàá tó wà lẹ́kọ̀ọ́ tó gbé mọ́tò fún. So kò wà bias.
Nǹkan ló sọ bíbá, ó sọ lẹ́ẹ̀kan náà, ó ní pé àwọn kan máa ń ra mọ́tò fáwọn náà, truck. Bọ̀bọ́ kan wá tó máa ń rà fún wọn pé wọn kì í rí wọn kan lò ó wá láwọn máa ń Ó ní pé èèyàn kan gan fáwọn Ó lẹ́ni ẹ wá fi Ẹ mọ kíní rá kíní tó máa fi sí ibi aṣọ wọn, ó ní pé kíní rain cover báyìí wọ́n rà fáwọn bíi rain jacket báyìí, ẹni yẹn ṣe fáwọn, ó dẹ̀ fi logo ẹ̀ sí.
Lẹ wá sọ̀rọ̀ fóònù. Lẹ wá sọ̀rọ̀ fóònù. Àwọn èèyàn ra mọ́tò fún wọn, sọ̀rọ̀ fóònù.
Ẹ̀hẹ́, ó lẹ́ni yẹn dẹ̀ fi logo ẹ̀ sí, àwọn dẹ̀ ń wọ̀ ọ́.
Wọ́n ra kórópè gan fún wọn, wọ́n ra patrol vehicle fún wọn. So kí wá ní kí ni wọ́n ra fóònù wá ní kí ni?
Wọ́n wà dáwọn yẹn lóhùn ìjọ ẹ̀gbọ́n yẹn tó wà nínú òkùnkùn.
Ó tó stage gangan, àwọn tí wọ́n lọ ń sọ̀rọ̀ lórí platform yẹn, tẹ́ bá fi lè sọ pé Mohbad kò ń fẹ́ ẹni sùúrù náà, kò ń fẹ́ máa sọ̀rọ̀ nípa Mohbad, but tẹ́ bá lọ nílọ pé ẹ kàn wá béèrè question tó fẹ́ pẹ́ mọ́ Mohbad is okay, but ẹ má dárúkọ Mohbad, ó máa dá yín lóhùn dáadáa, so kò wà bias.
Àwọn people yẹn
Ọ̀rẹ́ ògo.
Náà láti sọ
Funny thing, ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Olùwẹ̀ sọ pé ti sapá mi lórí.
Tó gbé Mr Yomi lọ́ba yẹn gan kò dárúkọ pé Yomi.
Bá ti rántí ọ̀gbẹ́ sọ máa hàn mí.
Ní actor, ó ní actor kan, bó ṣe sọ nìyẹn, ó ní actor kan.
Ẹ jọ ní actor ẹ Yomi náà kọ́ ni, Yomi kọ́ ló gbé sórí ni.
Àwọn èèyàn dárí.
Ní kẹ́ni mọ̀ pọ́lọ́pàá yẹn ò wà bias, ẹ gbọ́dọ̀ mention orúkọ.
Wọ́n tà ń sọ fún yín yẹn, kò dárúkọ pé Yomi ó kàn.
Ọ̀rẹ́ ògo, ṣe ń gbọ́ mi? Gbogbo tí láti wọ̀ fẹ́ sọ. Àwọn tó máa attack Yomi gan, àwọn tó máa attack Yomi, ẹ lè dédé rí àwọn team Wùnmí, team Tẹ́mi kọ́kọ́ attack Wùnmí, àwọn tí bàbá ẹ lọ wo àwọn comment section yẹn, àwọn tí bàbá ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀ pé Yomi where how market ìjọba tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ ni àwọn tí bàbá ló máa yẹn ń bú Yomi jù. Why tẹ́ pé àwọn tẹ́ pé àwọn justice.
Àwọn tí Yomi, àwọn tí Wùnmí ló sọ nǹkan tó sọ lẹ́nìí. Wọ́n
Àwọn tí Wùmí lélẹ̀ tí
Ẹ sí bẹ́ẹ̀.
Àní
Ẹ tó kọ́ sọ pé Yomi.
Wùmí lélẹ̀ tó sọ̀rọ̀ yẹn.
Tí bàbá yẹn náà wọ́n sọ pé àwọn tí Wùnmí ni àǹtí Àṣàbí wọ́n wà bẹ́ẹ̀ náà.
Kí lórúkọ girl yìí?
Because even gan wọ́n attack Wọ́n attack
Èmi náà wà ń bẹ̀.
Àwọn pàtàkì alájà Lizzy ṣe bá ṣe kí ṣe bá ṣe fídíò mọ́mì ṣe bẹ́ẹ̀ rí.
Yèyé Mẹ́ṣọ́.
Lẹ́yìn lẹ́yìn bá ṣẹlẹ̀ attack Yèyé Mẹ́ṣọ́ ni.
Ẹ̀hẹ́n, ẹ̀yìn àrò náà.
Lẹ́yìn lẹ́yìn nìyẹn.
Àwa àtàwọn bàbá a agree lọ́dọ̀ lady yẹn. Ṣebí mò ń fi second account mi mo fi ń ka gbogbo comment
Ìgbà tí Prince fi ń sọ̀rọ̀ yẹn, tí Mark Prince tó fi lọ́gbà pé kó má sọ̀rọ̀ pa anything Mohbad ní pé òun Ó lóun ò fẹ́ sọ Ìgbà yẹn ní girl títí kí ló kọ girl yìí kò ní títí kò ṣe títí kò ṣì ní olóyè kàkà Yomi how market.
Ó lóun ò fẹ́ sọ anything pa Mohbad, pé kó má sọ anything. Spicy.
Imagine, ẹ wo ọ̀rọ̀ Mohbad yìí deep gan, imagine, ó deep gan.
Ó deep bíi Ọlọ́run ṣàánú yàn. Àwọn nípa àwọn justice ẹ̀yẹ lọ́kọ́ wọn máa bá àwọn tó pé ẹjọ́ ń ṣe justice, ẹ máa bá gbogbo ṣe kíní kan, ẹ rí àwọn tó kọ́kọ́ ń bú ní mọ́lì náà bẹ́ẹ̀.
Kíní ló sọ̀rọ̀, kíní da British, òun ló sọ̀rọ̀ yẹn fún woman. After ọ̀rọ̀ yẹn ló wá sọ pé
Ti búmà yẹn tí ó ti block ẹ̀, ó ní TikTok.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ ní sùúrù náà. Ó ní pé ẹ máa gbọ́, òun ló sọ̀rọ̀ yẹn, da British ló sọ̀rọ̀ yẹn. Gbà tó wá sọ̀rọ̀ yẹn, woman yẹn wá sọ pé bóyá ó ní kókó send nọ́mbà ẹ̀ sóhun pé àwọn ọmọ aráyé sọ̀rọ̀. Gbà tí yẹn fẹ́ kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ìsọ̀kan fún yín, ẹ̀yìn ọmọ àjọ lọ máa sọ̀rọ̀ lẹ́yìn, ọmọ sọ̀rọ̀ lẹ́yìn.
Sọ pé kò dárúkọ Kò
Máa gba information ni, wọ́n máa gba information, ọlọ́pàá la pè é.
Ó lè má sọ ní orí ibẹ̀ yẹn o.
Ànábì Làgàtà, ṣé kèmí sọ̀kan fún yín?
Mo ń gbọ́ yín.
Wọ́n bá yìí bá bá anybody sọ̀rọ̀ lẹ́yìn, wàláhì ọmọ record ẹ̀, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe.
Ó yé mi.
Wọ́n á record ẹ̀, wọ́n máa ṣe lẹ́yìn, wọ́n máa gbé play online, dey play. You no know.
Tí wọ́n yẹn bá tiẹ̀ bá sọ̀rọ̀ lẹ́yìn gan, tí wọ́n yẹn bá tiẹ̀ bá sọ̀rọ̀ lẹ́yìn gan, ó fẹ́ máa gbọ́ nǹkan lẹ́nu wọn ni.
Bó bá tiẹ̀ bá Sọ̀rọ̀ àjẹmọ́ máa record ẹ̀ ní ayé ẹ̀ bá bàjẹ́ tán finally wọ́n ti wà wípé.
Ẹ mọ ọlọ́pàá.
Sọ̀rọ̀ lẹ́yìn yẹn ní kán lọ arrest gbogbo àbí kán arrest Yomi ni? Ṣé bọ́n ṣe ń ṣiṣẹ́ nìyẹn ni?
Yomi gan tó lọ kó padà arrest gan ní arrest Yomi mọ́.
Because kò sí báwọn yẹn ṣe máa báyọ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ wọn dàbí àkọọ́lẹ̀ ni. Wọ́n máa record ẹ̀. Wọ́n máa record ẹ̀.
There is nothing, kò sí nǹkan tó máa ṣe sí, kò sí anything tó máa ṣẹlẹ̀, wọ́n kàn gbà lórí tape ni.
Ayé ẹ̀ máa bàjẹ́.
Jẹun fún bàbá yìí ní owó ẹ̀.
Ẹ máa jẹ́ ká máa calm down, ṣe ti gbọ́? Ẹ jẹ́ ká máa ní sùúrù fún gbogbo ara wa because I don't mi ò lè lọ sórí woman yẹn platform yẹn láti lọ máa comment or kí n máa
Ẹ nà tí wọ́n bá record woman yẹn ẹni tó fẹ́ bá sọ̀rọ̀ tó fẹ́ lọ sórí platform
because kò ń ṣe kò ṣe justice. Jẹ́ ká ṣe mú yá wa lọ́pọlọ lẹ́kọ̀ọ̀kan náà.
Ṣé mọ̀ pé ó sọ pé òun fi nọ́mbà òun sórí platform, so anybody tó bá bá sọ̀rọ̀ lórí phone, wọ́n ready àti record ẹ̀. Wọ́n máa wá fi count scores pẹ̀lú Mr. Yomi ní ayé létí ayé ọ̀tẹ̀ máa bá jẹ́ tó tán. PRO pẹ̀lẹ́ tiẹ̀ o.
No, mo fẹ́ kó dání, ó máa wojú máa lọ fi ra káàdì.
Orí àmì ọkọ̀ wọn ṣe burúkú ẹ̀ kò. Bọ́lá Yomi, wọ́n láwọn kan máa fún wọn mọ́tò, wọ́n lọ fún wọn ní rain cover, wọ́n ṣẹ̀ gbani sẹ́yìn náà lè ra fóònù fún ọkọ̀ gba fóònù ṣé finifini tó.
Fóònù lọ́wọ́ Mr. Yomi tọ́lọ́pọ̀ ò gbà yẹn, Tẹ́mi ṣó fẹ́ ni àbí Kàrímọ́ ló fẹ́ àbí Wùmí ló fẹ́, èwo ló fẹ́ nínú yín tí ìyá fún
Èwo ni
5:30 we are on again. So if you have anything to say, join me tomorrow on my TikTok live by 5:30.
Titus, wọ́n ní free Sam Soldier, Sam Soldier báwo?
Ah, ọkọ mi yẹn, ọ ṣe o, ọ̀rọ̀ tí ọkọ mi yẹn.
Kí ni sọ pé Titus Taylor ní free Sam Sodium?
Ẹ ṣé o, tọ́rọ̀ tí ọkọ mi, ọ ṣe o, ọ ṣe o.
Níbo
Ẹ ṣé o, tẹ́rọ tí ọkọ mi, ẹ ṣé o.
Níbo nìyẹn? Ṣe bóun ló ń dá jẹ̀yà ẹ̀ ń sìn nígbà tó ń gba gbogbo ẹ̀, ká máa sọ̀rọ̀ bí òpònú.
Lọkọ sí ṣọ́ọ̀ṣì, tá lọkọ sí.
Ká máa sọ̀rọ̀ bí òpònú ọmọ àlè.
Ẹ fọkọ mi lẹ̀, ọ ṣe. Ọlọ́run ò ní gbàgbé àwọn náà, Ọlọ́run ò ní gbàgbé wọn.
Oníjẹkújẹ. Ẹ sexy meat nígbà yẹn, ó máa lọ sórí kò ní lè correct ẹ̀. Ṣe bó gbogbo wọn ti yẹra ń sìn, ó ti dá gbé cross ẹ̀ straight.
Ọlọ́mọ là ránṣẹ́ dé tòrútòrú.
Wèrè ọmọ àlè, á máa ranjú bí olóṣì, á máa correct ẹ̀, á máa sọ̀rọ̀.
Kò ń ṣẹjọ́ yín. Kò ń ṣẹjọ́ yín. Kò kí ń ṣẹjọ́ yín.
Ẹ̀yin ò sí ọkọ sí. Ó ní kẹ́ lọ fún ṣẹ́ tí lọ fún ní ìró àti cardigan.
Nǹkan bá wù ní kẹ́ sọ. Ẹ filẹ̀, gbogbo ẹ ti wà ń bẹ̀. Gbogbo ẹ ti wà ń bẹ̀, filẹ̀ ṣe.
Ẹ bá rẹ ní lọ o, ẹ bá rẹ ní débẹ̀.
Mattress màá lọ ní owó tó dá fún mi.
tó fowó rà gan wọ́n ti gbà. Fóònù tó fowó rà gan ti gbà.
Owó tó dá fún mi, mattress mo rà, mattress 6 by 6 mo rà fún. Tó
Ẹ ló máa dàgbà sí.
No, oṣù 6 péré náà ni.
Irọ́ o, ọdún 6.
Ọlọ́run ò ní jẹ́ lórúkọ Jésù. Lórúkọ Jésù, lórí ọkọ mi, ó kù 4 months, ó ti lò 2 months báyìí.
Ọdún 6 ló máa lò.
Ó kù four months.
Ilẹ̀ máa dá ọmọ yẹn torí ibi tó máa gbé lóde yẹn.
Ẹ máa ti mọ̀ pé lébi ni oníjẹkújẹ.
Àwọn ọkọ mi máa nọ́ta gan-an. Ọ̀tá ṣe wọ́n pọ̀ báyìí fọ́kọ mi. Ọ̀tá ṣe wọ́n pọ̀ báyìí fọ́kọ mi nítorí Ọlọ́run.
Ó fún ọkọ yín máa padà.
Nínú ẹ̀wọ̀n gan, nínú ẹ̀wọ̀n ó máa ná
Ó máa ra fágì ránṣẹ́ sí láti
ó máa ná.
Nínú ẹ̀wọ̀n fún ẹ̀rọ jóná sílẹ̀.
Ọ̀tá gan wà nínú ẹ̀wọ̀n.
Lórí ẹ̀ pé
Máa ra fágì ránṣẹ́ sí láti Germany àti Létí Mama, òun náà máa ra àwọn baby cloth láti UK ránṣẹ́ sí yín.
Síta ni. Kí ni mo ṣe?
Sí oyún Sam Sodium.
Ah, mo ti bímọ. Ah, oyún yẹn ti bàjẹ́ jáde, bẹ́ẹ̀ kó oyún yẹn bàjẹ́ ni, má bínú. Oyún yẹn ti bàjẹ́.
Ẹ wà ókè yín àtọyún tẹ ní.
Oyún yẹn ti bàjẹ́ ni. Bá dé máa ṣe mí. Tí wọ́n ṣe mí ló ń jẹ́ bẹ́ẹ̀. Bá ti jẹ́ máa ṣe mí.
Tọ́mọ ẹ̀ ló ń gbó yẹn ni.
Àfẹ́ bí tẹ̀wọ̀n dé ni. Àfẹ́ bí tẹ̀wọ̀n dé.
That money o, wait. Na old money sef still dey there. No, you can't dey change money. No. No change money. See am na, you go dey change am, you go dey. This one sef no be new. This one sef no be new money.
Ah, no be like that. Ah, no be like
Eh, this one no be new money.
Ẹ bá a jà bọ́.
This one no be new money sef. No be new.
But you phone me, you wan give this guy all the money? I don't even know why.
That Mudin sef na fuck up.
Ṣé àdókòtò àgàtà ṣé Libya lẹ wà ní tẹ̀ no old note?
Why you
Ṣé Libya làbí làgàtà wà ní? Ẹ ó ga o.
Ànábì Làgàtà.
Cairo mo wà, Cairo.
Cairo kọ́. Àwọn òní old note ní ìgbà yìí.
Ìdè Libya ló mọ.
Libya lọ wà, Libya lọ sí ná old note àti new note. September and September 20 dinar wọn àti 5 dinar wọn wọn nígbà mọ́.
Brakule.
Ní Libya.
Mo ò sí Libya o, mo ò sí Libya o, mo ò sí Libya o.
Ìbòlẹ̀ wa wà tẹ́ wá old note àti new note.
Èèyàn ló ń bá mi sọ, èèyàn ń báyọ̀ sọ̀rọ̀ lórí fóònù bíbá ẹni.
Nàìjíríà ló wà.
Ní ọba yìí sọ̀rọ̀ ẹ lé mute àbí ẹ lé mute.
No, èèyàn Ó ń báyọ̀ sọ, ẹ máa gbọ́, ó ń báyọ̀ sọ̀rọ̀ lórí fóònù bíbá ẹni.
Kọ̀ọ̀kan wá kọ̀ọ̀kan wá láìsí lẹ́wà ẹ mute.
Èmi wá ń dá sọ̀rọ̀ ẹ̀.
Yeah. Ànábì làgàtà.
Ìṣe jẹ́ ká máa gbọ́ nǹkan tẹ̀ ń sọ o.
Ẹ wò, ẹ yáa fi ìjọ̀gbọ̀n síwájú orúkọ yín.
Dàmóṣe, Dàmóṣe, ọkọ mọ́mì. Ọkọ mọ́mì wà nù.
Dààmú ṣe èèyàn tèmi. Dààmú ṣe èèyàn tèmi.
Làgàtà ìjọ̀gbọ̀n ìjọ̀gbọ̀n kò kì í gbá kò kì í gbà.
Ẹ fáwọn ọmọ tí ò gbọ́rọ̀ ni nà.
Ẹ fi ìjọ̀gbọ̀n síwájú orúkọ yín. Bàbá tún ní kẹ ẹ máa fáyà lọ. Mo ní kẹ ignore àwọn people yẹn lánàá, ẹ ń fáyà lọ ni.
Mo ò lè ignore wọn o, ignore. Àtọ́ ń bú Naimoli, irọ́ o. Wọ́n ń bú Naimoli, wọ́n ń bú Keyboards, wọ́n tún bú èèyàn kan, wọ́n tún bú Perkins.
Ibo nìyẹn náà o?
Irọ́ ẹ wá ní kí n irọ́ o.
Ibo nìyẹn náà o? Ibo nìyẹn?
About her don't have that. You're not loved at home. You can see clearly that
Ọmọ ẹ good evening ma o.
She is giving as long as I'm alive. My daughter is safe. I will do anything.
He was so happy. You see him, this guy hasn't eaten. He doesn't know how to eat and involve food like that.
Tí bàbá wa kọ́ bú
Ẹni pé mo ò tiẹ̀ ṣe kinní púpọ̀ ń bí àwọn èèyàn.
Ó lóun máa gbá àwọn generation òun ṣe pé ló bá wí. Tèmi náà rọra kọ tèmi sí.
Mo ń ṣe exercise ni o.
Wà fún ẹ má wà fún mi. Mi ìmọ̀ ẹ rí dúró sórí ọwọ́ ẹ.
Mo ò fi yín lẹ̀, mo ń lọ wo bọ̀.
Ta ló ń pè? Ti bẹ̀rẹ̀ Premier League ni.
Orí ẹ̀ máa yọ.
Rice.
Ọdún ọ̀rọ̀. Láti bẹ̀rẹ̀ Premier League ní Ànábì Làgàtà.
Mọ́mí Bájúkọ Làgàtà ìjọ o, ẹ nọ́bì Làgàtà kẹ́ tó sá lọ, ẹ sọ gift ẹ baby shower kẹ́ tó lọ ẹjọ́ Ọlọ́run ní kó bá yín ẹ̀ ní sórí ibú o.
Làgàtà.
Up Gunners.
Ẹ ṣe baby shower.
Up Arsenal. Up Arsenal. Up Gunners.
Ẹ rí pápá ọkọ̀ wọn kan máa ń yọ ẹ́
Gunners for life.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n ka, ẹ jẹ́ kí n ka, ẹ jẹ́ kí n.
Visa process take a lot of time. He mentioned that they had sent him photo of the baby. When his mother saw the baby, she immediately had double about the baby. So my mother my mother told me we would have to do a DNA test as soon as Priscilla returned to Tanzania.
Ah. Ọ̀rọ̀ burúkú wà lélẹ̀. Ẹni tó kọ kiri olórí ibú ni wọ́n.
Olórí ibú bá wọ ọmọ tó ṣẹ́ bí.
Ah, irọ́ ni, irọ́ ni.
Ó yá, ìwọ ọmọ ẹrù.
Màmá yẹn máa ṣe DNA o. Màmá ju kí ló ń pè yẹn nà. Màmá yẹn ò ẹ màmá yẹn máa burú o. Ah, màmá yẹn máa ṣe DNA o.
Àjáwé ojú ti bó.
Màmá yẹn máa burú o. Ẹ máa wò ó nà.
Ẹ má para.
Tádì bàbá baby. Tádì bàbá baby. DNA is a must. Tádì bàbá
DNA DNA ìfowópamọ́.
Gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, ṣé ẹ ò bóyá wọn
Ẹ̀rí bórí ọmọ yẹn ṣe rí orí àtọ́jú
ẹ ò bóyá gbogbo nǹkan tí wọ́n ṣẹlẹ̀ yìí, wọn ò ní máa rò ó ní ọ̀hún yẹn pé àgbà òní èèyàn ń já wọn sọ Ìyábọ̀ bí wọ́n sọ Ìyábọ̀ lọ. Ọ̀ ní máa
Ẹ̀rí bórí ọmọ yẹn ṣe rí àtójú ẹ̀.
Ẹ ṣé wọn ní jókòó máa rò ó.
Ayaba. Ayaba mi. Báwo ló fi bẹ́bí yẹn rí?
Ẹ tí rí ẹ
Rí ẹ ṣé ìsìn
ẹ tí rí orí àtójú. Etí ẹ̀ wá rí bí
Àìrí o.
Ayaba.
etí oró.
Wọ́n ah.
Àwọn ò rí o.
Mi ì ṣeré o.
Ayaba wọn máa ṣojú bébí.
Mo ti gbọ́.
Ọ̀ṣọ́ ojú ẹ o.
Ìyá òyà ya ní ṣe must.
Òun lélẹ́yìn náà. Ṣé wọ́n parọ́ ni òun lélẹ́yìn náà?
Péjì wo lẹ ti rí?
Page èèyàn kan ni mo ti.
Àní Àṣàbí àní sórí níbi tí dọ̀dọ̀yọ̀ Maryland ó tọpinpin bọ̀bọ̀ yìí, ó pe ọ̀rẹ́ ẹ̀ tó bá rí story tó sọ fún.
Mo wà bẹ́ẹ̀, kẹ́yìn náà rí, ẹ̀yin náà rí kíní yẹn.
Kàbírù Maryland, tó bá rí story tó sọ nípa Juma, wọ́n ní kò lówó kankan.
Wọ́n ní kò lówó.
Wọ́n ní kò lówó.
Kò
Wọ́n ní pé àwọn ọmọ kan tí Nàìjíríà pọ́n lára ẹ̀.
Ní àwọn ọmọ tẹ́rí lára ẹ̀ tí gbogbo yín tẹ́ fi proud of him.
Ẹ ṣe bá pàdé ni. Yes o, kọ́ sí bọ́bọ́ yẹn ló ní kí náà rí lára ẹ̀.
Wọ́n wà ókè ní kókó wà ókè ní.
Bọ́bọ́ yẹn òun máa imagine táwọn Nàìjíríà ṣe ń gbé bọ̀bọ́ yìí tó ń
Àwọn dìdìrì ṣe bí Ìyábọ̀ náà ní abọ́lédè fẹ́ lójú gbogbo wedding tó
Wọ́n sọ pé owó Mohbad náà ló lọ fi ṣe wedding.
Ó náà owó 100% owó olónà Ìyábọ̀ ló gbé gbogbo ẹ̀, bọ̀bọ́ yóò gbé pínpín.
Tán.
Kí ni gbẹ̀gìrì? Ojú ló mọ tó ló lè ṣe
Èpè tẹ́ bá ti lọ sórí àwọn
olókùrú ló ń dánwó lówó.
Ọmọdé sọ̀rọ̀ o.
Ó yá, ẹ̀yẹ yẹn wò, ẹ̀yẹ wò, ìjọ wo náà ṣe wedding, oṣù mélòó wọ́n ti sáré bímọ? Ẹ̀yin náà ẹ̀dẹ̀ ká wò ó.
Àṣírí tiẹ̀ máa tú díẹ̀.
Wọ́n máa gba DNA náà.
Ẹ dúró, ẹni tó lébọ̀ yẹn, ẹni
Wọ́n máa ṣe
Ẹni tó lébọ̀ wò, ẹni
tó lébọ̀ ṣẹ́ni pẹ́ ni ẹ dúdú ni.
Ó yá wò ó, yá gbọ́, ó yá gbọ́, ó rèé.
Ṣé Juma ló gbà mí? Just
Ẹ Juma ni ẹ gbé sí ẹyọ.
Kọ́mọ gbé fóònù bọ̀bọ̀ yìí mẹ́.
Hello. Hello.
Àjọ ń ṣiṣẹ́ trucking. Ẹ wọ́n kò bá là kò má tà. Tó bá gbé fóònù nọ́mbà kejì, wọn náà fọ́ká fóònù ẹ̀rín gbé fóònù náà.
Ayaba.
Damlog.
Ayaba ní kórí ọmọ yẹn dàbí orí.
Damlog ní sẹ́.
Ẹ wò.
Wọ́n dàgbà mọ́ pàpà bẹ́ẹ̀. Thank you.
Wọ́n fẹ́ ṣe background check ní o. Àwọn ará Facebook ló ń ṣe background check yìí o.
Ọmọ ló ń tún tẹ̀lé. Bàbá ìgbé fóònù náà. Salaam alaikum.
What's up, bro? How you doing, man?
I'm doing okay. What's up with you, man?
Yeah.
What's up with you?
Yeah. Yeah.
Nothing much, my bro. It's just crazy.
I know it's crazy, right? You busy, right? You busy?
Yeah, I'm not busy.
No, I'm not busy.
Let me just take 2 minutes from you, right? What country are you from?
I'm from Tanzania.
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 You that married to our girl, to our princess, right? You know the him, right?
Juma Jux.
We spoke last time. Remember you asked me about Juma Jux, right?
Yeah, I remember I asked you about him, right? What's up with him, yo? What's up with him?
What you mean? What's up with him?
Like, who is this guy, man? Who is this guy fucking our girl, man? Like, showing up, doing all that. Tell me, what's this guy, bro?
He just regular guy, man. But it's not even. I guess out of Nigeria, they think that guy is rich. But it's not rich. He's just regular guy.
Oh, really?
Only Nigeria think that that guy is rich. He's not rich.
Not rich. He's just, yes, he's okay. I think he got closing line in his musician. That's it.
That's it.
That's only
So why my brothers and my girls, my Nigerian people going crazy about him, like making him like he's like damn. You know what I'm saying?
I don't know about you guys. That's what I'm saying. Yeah, go crazy about that guy. That's why this one lady, this guy told me, oh, my wife, she obsessed about Juma Jux. I said, man, that guy is not. This Juma Jux is rich. I said, no, man.
Yeah, I didn't finish before 2.
I think he got
I still have a little time to get to work. To rest, yeah.
Not rich.
You're going to work for me or you have to get.
Hey!
Ẹ jọ, ẹ bá fún wọn jókòó.
He's not going on that category. Say this guy got money. He just got good life. That's it.
Damn.
But your people, I don't know. I don't know your people why they go crazy about him.
Mommy, heaven is real. Ẹ káalẹ́ mà.
I'm telling you, that's what I'm saying. Like, my dude know this guy. Like, I don't know why my people going crazy for him, though.
Yeah. That's what I'm saying.
Hey, 'Cause I was having a conversation with my friend.
I don't know.
Like, I have this guy that is my partner. He know this dude. Like, I don't know why my people going crazy for him, though. Like, okay, well, let me just call and check again to find, like, this guy is not like the way we Nigerians carry him, like, boom, man. Anyway, it's all good, though. It's all good.
Yeah, brother. Like I said, you're not the first one. I see people. If somebody was asking me, I was like, "Oh, man, what happened? Is she pregnant now?"
That's what I said. That's what I saw. I just saw that post yesterday. Like, is she pregnant already?
I'm looking at the picture right now, man. What?
What the fuck? Like, they just got married with like 2, 3 months ago.
What's going on, man?
God damn it, man.
She might was pregnant already.
Yeah, I think that's what it is. But
Wọ́n ló ti pregnant already kan tó ṣèyàwó. Ee.
Yeah, I think that's what it is. But during the wedding stuff, I don't know if you watched, if you saw the video, because I know you know that's function on social media like that. But then, you know, what she's pregnant. But if you are, I'm not arguing that pregnancy. Don't get me wrong. But again, it is what I mean. Just the way you are crazy about this dude. That's what I'm talking about. You know, like isn't that?
To be honest, I guess you guys, you love Priscilla too much, so y'all just go, y'all go after this guy every single time. I mean, they just move all the love to this guy, man.
I think he just using Nigeria to make money. That's what I think.
Oh yeah. Because no, I'm gonna be honest with you. He knows once he move, he go to Nigeria. You know, Rotimi, right? You know Rotimi too, right?
Yeah, I do.
Okay, Rotimi's wife his girlfriend, whatever. She man. Yeah, Juma Jux. So Juma Jux is like about the fan. So now he was looking for a fan. So he got all the Nigerian on his back now. All Nigerian, they talk about Juma Jux, Juma Jux. You know, but the guy, like I told you, the guy is not even all that, like say he's a rich guy or no, he's just a regular guy. He's a musician, he's famous, but not saying like, I mean, he got a lot of money, he's rich. You cannot put on rich people. You cannot count him as a rich people. He got just good life. He got nice house and he got this clothing line. That's it. But Nigeria, they go crazy about this guy. They feel like this guy is, no, I'm talking about your people. They go crazy.
Yeah, I know. I know. Yo, we working on it. We working on it. We working on it. Yeah.
So now she pregnant. So I was like, and then what is this? Her mom, she dating one of the producer, Paul. The big producer is not producer, promoter. This dude named Paul, Priscilla mom.
Iyabo Ojo. Iyabo Ojo.
There's a dude named Paul.
Right.
Paul is a know him through my friend, one of my friend, my best friend. He's a promoter. So this dude is well known in Africa because he do a lot of shows. Dubai, appear sometime in America. So everybody knows him. You see what I'm saying?
Wow. Wow. But I mean, that Iyabo, the wife mother, basically because she's a celebrity in Nigeria, you know, she's a celebrity, she's a actress. And you know, this is what we believe that she's just trying to promote a daughter, you know, and using that daughter to promote the Jumas, you know, just to make us like ain't no good guy in Nigeria that can marry a
But the thing is that woman, I don't think she convert. I think she's still in Chris. Those crazy weird marriage, man. To be honest, because a lot of people that was talk bad about in Tanzania because they didn't marry. Like they did those when they come to Nigeria. There's no nothing like nikah. Like they did a nikah in Tanzania, but when it come to Nigeria, the pastor thing and all, they was kind of embarrassed because they tell him to read about Quran. Did you watch the wedding, right?
Yeah, I did. I did watch. I watched all the wedding in Nigeria, the white garment or the you know.
Engagement. I saw that video.
He was a little awful, man. He's Muslim guy, and they tell him to recite Alhamdu and all those kind of stuff. Yeah, man, that's crazy. Most people don't.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́ o? Wọ́n ní wọn lówó o, wọ́n ń gbé yín mọ́ra ni o, wọ́n ń sàkámà dúdú yín. Ẹ bá ń gbọ́ sàkámà dúdú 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 sàkámà dúdú. Dúdú sàkámà dúdú. Ah, èèyàn kan náà fẹ́ bá yín sọ̀rọ̀ níbí. Mo ń bá jẹ́ kí n bá máa rẹ́ nìyẹn. Èèyàn kan náà fẹ́ bá yín sọ̀rọ̀ níbí báyìí. Yes, no more.
I love to laugh because a lot of people on this blue app, there's something here. So let me educate you guys in case you don't know. For you guys that keeps comparing Davido suits to JP suit. First of all, JP suit is a classical wedding suit. It is meant for wedding only. Davido's suit is made by Tom Ford, and it is very timeless piece. Timeless in the sense that not only for the wedding, you can wear it any.
Ìyá wọ́n bá yín wí.
I love to laugh because a lot of people on this blue app, there's something here.
Idán bá yín wí.
So let me educate you guys in case you don't know.
Okay,
For you guys that keeps comparing Davido suits to JP suit. First of all, JP suit is a classical wedding suit. It is meant for wedding only. Davido's suit is made by Tom Ford, and it is very timeless piece. Timeless in the sense that not only for the wedding, you can wear it anytime. But little do you guys know, so different. Davido is not a millionaire. Davido is a billionaire.
Trillionaire.
Tom Ford suit that Davido has won. Davido is an icon. That suit, he can turn around and sell it for 10 times of the price that he purchased that for. So this is what timeless pieces goes for. This is what being a celebrity goes for. Do you guys know that Tom Ford has offered to buy back the suit from Davido and pay him 10 times of the money that he paid without washing it? Why do you think that Oyibo people, they know how to cultivate wealth? They don't talk riches, they talk wealth. Do you know that the Adelekes, Davido's father, has already made money for his kids and for his grandchildren? And Davido is also making money for his children, his grandchildren, his great
Make dem dey argue Davido suit and kí lórúkọ bọ̀bọ̀ Tanzania yẹn náà, Juma Jux suit. Imagine, àwọn èèyàn ò níṣẹ́ ṣá.
Wọn ò níṣẹ́ o, wọ́n wá ń compare Juma Jux pẹ̀lú Davido. Ẹ rí pé orí wọn ti burú ni. Kíkọ́ lè sọ̀jára. Ẹ rí pé orí wọn ti gbálẹ̀. Ẹ ń compare tálákà pẹ̀lú olówó. Ẹ tálákà àtolówó.
Ká ló mọ
Nítorí pé ó ṣẹ̀ṣẹ̀ kọrin, ó ń kọrin upcoming artist tó jàjà gbé on top nítorí pé wọ́n fẹ́ tí oyún olóyìnbó wọ́n fẹ́ tí oyún olóyìnbó lára.
How many Tanzania
Nítorí wọ́n fẹ́ tí oyún olóyìnbó lórí ni. Ẹ wá ń compare pẹ̀lú trillionaire ọmọ bàbá olówó. Ah, no be juju be that.
Kò lè má ṣẹlẹ̀ bẹ́ẹ̀ because from beginning, wedding yẹn base lórí pé ó fẹ́ fi tackle wedding Davido.
God bless you.
The bottom line of wedding yẹn tí Ìyábọ̀ Òjó ṣe ló fi mọ̀ sọ pé gbogbo everybody tó àwọn olówó gbogbo èèyàn Nàìjíríà ló fẹ́ kó wà níbẹ̀.
Ta ló mọ̀ pé Davido ṣì lọ padà ṣe white wedding? Bàbá ẹ Bàkúrẹ́, ká ló mọ̀ pé Davido máa ṣe padà ṣe wedding mi?
Á ti jẹ́ kí Davido ṣe gbogbo wedding tiẹ̀ tán kó tó wá ṣe.
Kó tó ṣe.
Yes.
Exactly. N tó fẹ́, ó fẹ́ fi lé, ó fẹ́ fi beat wedding Davido, pé kó mọ̀ pé ẹ kó òun àti Davido kò gbàtà wọn. Ẹ wo lórí WhatsApp chat yẹ pé kò like Davido. Ojú ayé ló ṣe pẹ̀lú ẹ̀ now. Àti pé torí VDM gan, ó fẹ́ enter Davido, ó mọ̀ wọn fẹ́ fi wedding yẹn mẹ́sọ̀. Ẹ kò lẹ́gbàá tó ṣe wedding gbà tí wọ́n yàn kan lè lò wọ́n lọ bẹ̀ sí gbé suit yẹn dáadé lọ́n kọ́ bí asuit síra wọn pé ẹ òbí sọ télọ̀ tó kàn sí kinní kan, kò dẹ̀ pé ẹni tí ò lé ẹ tó ń lé ni wàá kàn ṣubú ni.
Bẹ́ẹ̀ ló máa kàn ṣubú ni.
Dọ̀là kó gbogbo owó Mohbad kan kó fún ẹ, kan kó fún Ìyábọ̀ Òjó, gbogbo owó tí Mohbad
Ó lè ra ó lè ṣe wedding Davido, ò lè lówó
ò lè lówó Davido kan lè yàn ní collection Nàìjíríà dọ̀là ó ti mọ́ ní collection bá bẹ́ẹ̀.
Ra gbogbo Tanzania, gbogbo Tanzania.
Gbogbo Tanzania gan wọn lè lówó Davido lásán kọ́pẹ́ tí wọ́n sọ bàbá Davido.
Gbogbo Tanzania ò kàn tà.
Níbi tó tún lè dé, níbi tó tún lè dé, ẹ máa gbọ́ mi, ẹ gbọ́ mi, ṣẹfẹ́ gbòòtọ̀rọ̀.
Ẹ bàbá Davido náà Ẹ̀yà wèrè ni.
Bọ̀bọ́ yẹn tó fẹ́ ọmọ ọdún Ìyábọ̀ Òjó kì í ṣe true love lónìí sí, ó fẹ́ fẹ́ láti fi make orúkọ. There's no true love there. Níbi tó wá lè dé nìsín.
Ah, mo ti gbé wá sí ìbàrí náà, ó sọ náà, ó ní brother òun ló ní kóun fẹ́ brother òun.
Ẹ máa gbọ́ mi. Ẹ wá gbọ́. Níbi tó lè dé, tí VDM bá pe bọ̀bọ́ yẹn, tí VDM bá pe bọ̀bọ́ yẹn lọ́la pé òun máa fẹ́ níye báyìí, fẹ́ kó the first kó lé gẹ̀ ẹ̀ dànù, bọ̀bọ́ yẹn ò ní change voice ẹ̀ lọ́wọ́ kan, ó máa lé dànù because owó àti collection bọ̀bọ́ yẹn wá, owó àti collection ló wá after.
Connection, bẹ́ẹ̀ni, connection
àti tó bá pọ̀ náà wọlé di pé mo máa fún ẹ ní nǹkan báyìí.
Bẹ́ẹ̀ni, a kàn fi Muslim fẹ́ wọlé tà ní.
tó fẹ́ Pé kò fẹ́ kó lé gẹ̀ ẹ̀ dànù, kó ló fẹ́ mọ́, bọ̀bọ́ yẹn máa ṣe. Ibi tó Ìyábọ̀ Òjó ti pé nìyẹn. The difference between mo lé nǹkan.
Ẹ bọ̀ òun ti wọ pé bàbá yóò lè ṣe bẹ́ẹ̀ because ṣé wọn kọ́ máa ti sọ fún pé tó bá ṣe ní tó bá ṣe wèrè àwọn wàá
Irọ́ wá ní, ẹ máa gbọ́ mi, ibi tí wọ́n ti Ìyábọ̀ Òjó ti wá ní problem yẹn, ẹ mọ̀ tó ti ní problem pẹ̀lú àwọn family bọ̀bọ́ yẹn. Bọ̀bọ́ yẹn ti jẹ́ káwọn parent ẹ mọ̀ pé Woman yẹn, ìyá ìyàwó ló gbé gbogbo ìnáwó yẹn tó wọn pé ló ti rówó kinní kan, so inú òde ní dùn sí pé obìnrin láti ìlú àjòjì ló ń ná gbogbo ìnáwó lórí ọmọ àwọn.
Bully ni o. Ó ya wèrè o. Tó náwó God bless
Wọn lè ní happy, wọn lè wà happy.
Wọ́n bá wọn bí dára social media, wọ́n wá ń bully àwọn ṣẹ́ mọ̀.
Wọ́n ti mọ̀ páwọn ò lè lẹ́nu ọ̀rọ̀. Ibi tẹ́ ti mọ̀ ni pé ó kẹ́ wo ibi tó ti kó bá tẹ̀ pé kò á ń da pé torí pé wọn wà ókè family ẹ fẹ́ ṣe wedding, èèyàn sá ẹ máa gbọ́ mi, èèyàn sá máa ń tún léṣe pé torí wedding ó sáyé paint léṣe. Ẹ wo ibi tán lò family house àwọn bọ̀bọ̀ yẹn, ojú kílẹ̀ kan tó lè rí tán tún ṣe bẹ́ẹ̀. Intact mọ̀ nìyẹn pé Ìyábọ̀ Òjó ló gbé gbogbo everything torí pé ó fẹ́ fi yí tí wọ́n fi enter ẹnìkan ìṣọ́jú ayé lọ.
Thank you, sir. Àti ìgbọ́tán wọn ò ní pẹ́ ṣetán.
On earth, and they understand building wealth. So Davido and the Adelekes, they are not your mate. Before you open up your mouth to try to compare, first, anyway, why am I?
Only Davido and Adeleke are not your mate. Get that into your brain. Okay? Iyabo. Never be Davido. Adeleke, you can never be Adeleke's family. O lè tó bá sáré gan, o lè bá Adeleke gbàgbé. O lè bá wọn. Even boyfriend ẹ, bàbá jẹgẹjẹgẹ, kò lè bá wọn láyé, wọn bí ìyá ẹ̀dá.
Try to compare. First, anyway, why am I even wasting my breath? Because a lot of people here, to them, what is good is
Ń bọ̀.
Understand building wealth. So Davido and the Adelekes, they are not your mate. Before you open up your mouth to try to compare, first, anyway, why am I even wasting my breath? Because a lot of people here, to them, what is good is what is flashy. The wealth think about timeless pieces. I rest my case. Perhaps you can understand the difference between trend and timeless pieces. Thank you, guys.
Wọ́n ní kẹ́ lọ gbé kìnìún sórí yín, ẹ lè fi kú wí oorun olòṣì, ẹ fẹ́ máa fi wé ọmọ bàbá olówó olówó fúnra ẹ̀. Una dey mad? Eh? Pisi pisi, tell your mama to go inside kókó ṣì lọ. If you live a life that way, I might help ẹ.
Níbí báyìí, bí báyìí, bí báyìí, wọ́n sì ń sọ pé wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ ṣe donation fún, àbí ṣe báwọn supporter náà pé àwọn fẹ́ dáwọ́ donation fún fowó lọ́ọ̀yà. Òtútù àti sáré tó parọ́ pé àwọn ṣe kinní kan kinní kan, orí yín ti dàrú. And ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín nípa baby shower tí wọ́n ṣe yẹn. Okay, wọ́n sọ pé àwọn ṣe baby shower, isn't it? They said they did baby shower and review, baby review, whatever, review gender or whatever tí wọ́n ṣe. Wọ́n wá sọ pé wọ́n ti ṣe rí. Tẹ́ bá lọ wo fídíò renew gender yẹn, gender review yẹn, ẹ rí i pé wọ́n ti ṣe kinní yẹn tẹ́lẹ̀. They've already done it before. Let me say, why did I say they've already done it before? Ẹ rántí pé bàtí wọ́n lọ sí wedding ní Tanzania, ẹnu ṣó Sàríwò ẹnu ṣó, ó ya ó ṣe fídíò ní airport, wọ́n fi ṣe bùgá fún ẹni tí wọ́n ń bájà lórí Facebook ipe gbogbo àwọn wà ní airport o, kíní kan kíní kan kíní kan o. How come when they now going, because wọ́n ti ṣe ti Canada kó tó di pé wọ́n ṣe ti Tanzania tán láwọn ṣe yẹn, tí bọ̀bọ̀ yẹn wà bẹ̀, Jumi Juma Jimmy, ah, mi mọ orúkọ ẹ̀ pé tó wà bẹ̀ yẹn, ok, tí ọmọ ẹ̀ ọkùnrin náà dẹ̀ wà bẹ̀. Ṣé rántí pé bàtí gbogbo wọn lọ sí Tanzania gbà yẹn nígbà wedding, ṣé rántí pé gbogbo wọn ṣe fídíò ní airport pé "See me, see me, see me"? Why tí wọ́n ṣe ṣe fídíò yẹn ní kinní nígbà yẹn, kí wọ́n ṣe fídíò yẹn ní Tanzania àgbà tó fẹ́ lọ ṣe baby review? Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ wọ́n lọ ṣe baby review àbí baby whatever orí burúkú tẹ̀ ń ṣe, wọ́n lọ ṣe ní Tanzania lóòótọ́ tí gbogbo wọn tó fi ń ṣe fídíò yẹn, tó fi gbé fídíò yẹn síta fún yín, tó bá jẹ́ pé new kínní ni, wọ́n máa show ìgbà tí wọ́n wà ní airport. Ṣadé Fọláṣadé Sàríù ẹnu ṣò ìyẹn máa fẹ́ fi bùgá pé, "Yeah, I'm going to Tanzania second time." Ẹ ti get when you know you know. Whatever yìí tẹ́ bá ṣe o, ẹ bá bímọ, ìyẹn ò kówó sínú, kò fowó sínú pọ́ọ̀tù wa. Ẹ wò mọ́mì, nǹkan tó máa ń pè ló ń pè kó máa wọlé etí kan. Juma Jux, ok, Juma Jux, ok, mo gbà á bì ẹ, no problem, kò sí problem. Baby kan whatever tó máa ń ṣe àwọn ọlọ́mọ, close that door please. Baby whatever tó bá ń ṣe àwọn ọlọ́mọ, baby nǹkan tó ń ṣe. So ẹ ní láti máa gbé wá fake life fún wa, ó ti yé yín. Wọ́n ti ṣe kinní yẹn ti pẹ́ because ẹ rí i pé ẹ̀ẹ̀kan ní Fọláṣadé Sàríyọ̀ ẹnu ṣó, ẹ̀ẹ̀kan ló lọ sí Tanzania, ẹ̀ẹ̀kan ni wọ́n lọ Tanzania trip yẹn. Tó bá pẹ́ méjì ni wọ́n lọ Tanzania trip yẹn, ah, wọn bí ìyá wọn da. Àwọn tó fẹ́ ṣe fọ́rífọ́rí online, ajé wà láàlà, wọ́n máa gbé jáde wá. Tí wọ́n ní kẹ́ wá bú wa ní ẹ welcome. Jẹ́ kí èmi gan àtà láti ilẹ̀. You say rubbish, I block you straight. Hello, good evening. Banji Nice. You want to say something? You want to say something?
Hello.
Hello, can I help you?
Hello. Hello.
Yeah, hello, sir. Can we help, please? Hello, Sheriwa. Ẹ ṣé. Tanzania by road. Ẹ máa tọ́ra yín. Tanzania by road. Wọ́n máa ṣe kínní. Tó bá ṣe Tanzania by road. No. First time ayín ní bíbá yìí, mo máa dá yín lóhùn. Tanzania by road báwo? Tó bá yẹ Tanzania by road gan, wọ́n á ṣe fídíò fún yín. Ah, Ìyábọ̀ máa fẹ́ ṣe fọ́rífọ́rí fídíò fún èèyàn kan lórí Facebook nítorí Fọláṣadé Sàríyọ̀ ẹnu ṣò. Ó máa wọn bí ìyá ẹ̀dá, ó máa ṣe. Ẹ jọ̀ọ́ o, a fẹ́ ṣe, à ń ṣe baby shower lénìí o, àti ọ̀fun ká máa ṣe baby shower. Ẹ wo baby wa, ọmọ wa ò ní pẹ́ dé mọ́.
Ta ló bímọ?
A fẹ́ bímọ ni àti ìbímọ, ẹ̀ ń kánjú ni. Na dey kánjú. Ẹ wo baby, ẹ wo oyún wa. Ẹ jẹ́
AI ni mo rí now, AI ni.
Ẹ lọ sọ pé àyìn ẹ rí ni ẹ rí inú wa ni. Ah, ẹ jọ̀ọ́ o.
Ma. Ah, mọ́mì, ẹ gòkè, mi ìmọ̀ nǹkan tẹ́ mí pé BR, kí náà mí pé BRB? BRB báwo? Ẹ ti rí ẹjọ́ o, a máa bímọ o very soon. Ẹjọ́ ẹrù ọmọ. Okay, be right back. Okay, mom, no problem, ma. Ah, ẹ jẹ́ a máa bímọ o. A dẹ̀ máa need the baby shower, a máa need the baby shower gift, a máa need the private jet. Nínú baby shower list wa, private jet wà ń bẹ̀, plane wà ń bẹ̀, kí la máa tún ní síbẹ̀? Lamborghini. Mo máa jẹ́ máa ṣe báyìí kó ba lè máa replay replay. Lamborghini, ah, àfẹ́ Lamborghini wà nínú ẹ̀. Lion wà nínú ẹ̀, universe wà nínú ẹ̀. Ẹ jẹ́ bàbá sọ gbogbo àwọn gift yẹn. Aeroplane wà nínú ẹ̀. Plane yàtọ̀ sí aeroplane, ẹ jọ̀ọ́ o. Kí la tún lè rà síbẹ̀? Kí la lè rà síbẹ̀? A fẹ́ àwọn nǹkan gidi táyọ̀ tí ì rà rí. A fẹ́ aṣọ ọmọ o. Ẹ kò sí kọ̀ọ̀tà fẹ́ faṣọ ṣe. Aṣọ pọ̀, bàbá ọmọ lè ra aṣọ ọmọ fúnra wọn. Ó ti yé yín. Kí la máa rà o? Ẹ bá mi sọ. Àfọ́kadà, irọ́, àwọn kì í wọ́kadà. A fẹ́ fake ticket, a fẹ́ bá wa kọ́ ticket, online ticket a fẹ́. A fẹ́ aṣọ tó máa rà tó máa lọ dá padà. A fẹ́ tó máa gbé gift wá táwọn èèyàn máa change báàgì gift mọ́ra wọn lọ́wọ́ nínú party àwọn. Cameraman máa ṣe mistake lọ gbé wọn. Ẹ ṣáà rọ ọmọ wa, ẹ rí baby wa, ẹ rí baby wa tó ń bọ̀ lọ́nà. Mẹ́ta ni o, mẹ́ta la máa bí, mẹ́ta làwa máa bí, mẹ́ta. Ìyá ọba, ẹ ti dé. Ọmọ mẹ́ta la máa bí o, triplet. Ẹ ta ló sọ pé kò pọ̀ kẹ́? Ó pìpì ó pọ̀ pa, ó pìpì ó pọ̀ gan-an. Ìbẹ́ta la máa bí, ìbẹ́ta la máa bí. Ìyá wọn, kí ni? Ta ló sọ pé ẹ wo oyún gidi, no be blown blown o. Oyún gidi, oyún tó confam gidi. Ah, hey, eléyìí ò ṣe oyún àwọn òkété o.
No be AI o. This one na real oyún o.
Na real oyún, no be like okete one wey her sister pregnant, she come talk say she dey labour same day wey her sister dey labour. She dey do ìkómọ, her sister no do ìkómọ.
Ojú ìkómọ, bàbá mẹ́ta, bàbá mẹ́ta lórí ọmọ kan. Ẹ gbà wá o.
Ẹ yé yé, ọmọ rèé.
Ẹ gbà wá o.
Oyún rèé, oyún rèé, oyún rèé, oyún rèé.
Ìyá yìí ṣọ̀tẹ̀. Iṣẹ́.
Títí oyún ni ọlọ́ ajé ajé ajé. Dókítà kan máa tún wà níbẹ̀ lọ́sípítù wa tàbí fẹ́ bí i. Àwọn ọ̀rẹ́ ìyàwó kan tó bá ti bá wa ya picture rí, àwọn gan máa present ní labour room. Àwọn ìyá ìyàwó tó bá ti bá wa ya picture rí, tó bá ti bá oyún ìyá olóyún ya picture rí, àwọn náà máa tún wà níbẹ̀ ní labour. Gbogbo àwọn tó wà nígbà birthday ìyá olóyún tó wọ white, àwọn náà máa wà ní labour room pẹ̀lú ìyá olóyún lọ́sípítù. Ẹ wá sọ pé wà á lóyún, alóyún, àwọn náà lóyún, àwọn náà ó bímọ. Ìbẹ́ta tẹ̀lé àwa ó bí ìbẹ́ta. Ṣọ́kùnrin mẹ́ta ni ká bí ní àbọ́kùnrin kan, obìnrin méjì, àbóbìnrin
Orí kan, obìnrin méjì.
Ẹ́ obìnrin kan, Òun là máa.
Ọkùnrin kan, obìnrin méjì.
Ṣé baby shower wa dùn? Ṣó dùn? Ṣó dùn? Our baby shower sweet sweet. Our baby shower sweet. Yeah. Baby shower ní sẹ́ o bí ọmọ ṣe set ẹ́ ìyá baby set ní ṣá. Ó set ọmọ guys. Ẹ̀gùn pretty mama. No pimples. No pimples. Slimé slimé.
Òkété wa òkété onírọ́ ẹ lọ gbé wa.
Wọn ò tí wọ̀ wọ́n ní oyún. Wọn ò rí yàngàyàngà, wọn ò rí yẹ̀yẹ̀yẹ̀.
Wọ́n wọ́wọ́.
Wọn wọ̀wọ́ o, wọn wọ̀wọ́. Wọ́n fine. Ṣọmọ yẹn fine gan, ó fine gan,
Ó sexy gan.
Ó sexy gan. Jaga sexy ni, eh? Jaga pretty ni, eh? Jaga slimming ni, eh? Ta ló fẹ́ dá bá wa dá sọ̀rọ̀ kó mọ wa jẹ́ bá wa dá sí ni olúwa involve. Ẹ̀yà tún fi láti wọ white wọn ni. Àti ìdè.
Tókunbọ̀ ti fi
Àti ìdè.
Kíní
Wọ́n mú ẹ̀yin àtoyún yín yìí, oyún AI yín, ojú yín á mọ̀.
Àǹtí ọ̀rẹ́, kíní tí ń na ó ti ń na mọ́mì yín lórí Facebook àti TikTok.
Tí AI bá tún máa wá sí ayé, kò ní ya Nàìjíríà, kò sí nǹkan kò sí nǹkan tó wá sí Nàìjíríà tí Nàìjíríà ò kí ń bomi já.
Wàláì. Àǹtí ọ̀rẹ́, wọ́n ti ń na mọ́mì yín kòbókò o, kò ní rárá sùn lálẹ́ yìí o. Àǹtí ọ̀rẹ́,
Orí ò dá sí ẹjọ́ o.
Wọ́n ti ń fi mọ́mì yín ní kòbókò sí màmá, kò ní rárá lè sùn lálẹ́ yìí o.
Wọn ló kó bá wọn.
Ah,
Ọmọ ayé ọba ta nìyẹn?
Ó parọ́ mọ́ sí màmá.
Ẹjọ́ o, dárúkọ o.
Tọpọlọ ń dùn.
Wọ́n dárúkọ o.
Tọpọlọ ń dùn ní eléwé gbewé.
Ok.
Ó parọ́ mọ́ sí màmá ni. Wọn pàrọ̀ ẹ̀ pọ̀, ìyẹn ti ń kó kòbókòbó lórí.
Jẹ́jẹ́ lẹ́nu ló jókòó ẹ̀jẹ̀.
Ó ti ń fún látòrì lórí. Bí ìmọ̀ kó máa parọ́, irọ́ adẹ́dùn lẹ́nu ẹ̀. Ó mọ̀ pé irọ́ ni á wá wọ ẹnu sẹ́gbẹ̀ẹ́ tó bá ti ń múrán yẹn láàyè.
Kíní ẹnu òpùrọ́ kì í ṣẹ̀jẹ̀, eré ló máa ń sá.
Bí ìrí tí ìyá yẹn rí, torí ẹ̀ rí polo bí orí frog. Orí ọ̀pọ̀. Ah, kìdí.
Amọ̀nà.
Ó ní bàbá ẹgbẹ́ wọn èyí tó jẹ níje lò ó fọ́ sí màmá lẹ́nu.
Kò mú, kò mú.
Irọ́ dẹ̀ ló pa.
Ó sí irọ́ yẹn, ó sí ó ẹ̀ bá mi.
Party yẹn now, everybody lówó party. Party yẹn was online. Ṣebí party kinní ni now, party.
Party tó ṣe ni. Party tí sí màmá tọkọ ẹ lọ.
No, party ọmọlọmọ láàrin èrò kí lorúkọ léjì yìí?
Tani wọ́n ní mọ́mísí yín ló ṣe birthday ìgbà yẹn tó pẹ́ dé lálẹ́.
Mm-mm. Party kinní ni wọ́n ti ṣe, kí ló ń porúkọ bíbà yìí?
Èwo?
Ìlú kan báyìí, ọmọlọmọ láàrin èrò, Kẹ́mi oh, mo ti gbàgbé orúkọ àǹtí. I forgot.
Tó ṣe 40.
Kanat John, Kanat John ló ṣe wedding Ní Norway.
Kanat John.
Ẹ lọ kọ́ sí comment section sí màmá á mọ̀ pé mo mọ̀ nígbà yẹn, Norway.
Ok, Kana John.
Kanat John ló ṣe wedding, ló ṣe birthday nígbà yẹn.
Ó sanra.
Yes, ọmọlọmọ láàrin èrò, òun ló ń jẹ́ ọmọlọmọ láàrin èrò.
Wow.
Kanat John ló ṣe birthday nígbà yẹn.
Ó parọ́ mọ́ sí màmá ni, ìyẹn dẹ̀ ti ń kó ní plálá lórí.
Lọ́dọ̀ lọ, Kana John ló ṣe birthday nígbà yẹn tó fi polówó, tí Kana John fi ń polówó panlá. Ẹ bá lè rántí pé mo wà lórí ibẹ̀, mo wà lórí platform yẹn jọ yẹn. Èmi mo ṣe wà pẹ̀lú mo ṣe gbogbo wa náà.
Ìtú yẹ tí ó yẹ kí mọ́mì yìí máa parọ́.
Ṣẹ́gbọ́n ní mọ̀ pé na lie na, pé no be true, irọ́ ni. Ṣèbí bẹ́ẹ̀ lọ sí.
Wọ́n ti fi pé kò ń ṣòun náà.
Àti ilẹ̀ ni wọ́n ti fi ṣe.
Àfi ṣe Ní ẹni tó jẹ́ parọ́ pé wà láyé kò tí kò wọn àtọkọ ẹ̀.
Èyí tó ń sọ pé
Ó wá ní Démọ́lá Elégùṣì tó jẹ tó wà nínú ewé kò kí ń ṣọba o. Ipò fọ́ sí màmá lẹ́nu bẹ̀. Ó jẹ́ parọ́ ni. Ó purọ́
Wọ́n tó lè gbọ́dọ̀ sí màmá ń gbà yẹn, wọn bí bàbá ẹ̀, wọn bí ìyá ẹ̀ dá.
Ìyẹn tiẹ̀ ní Démọ́lá yẹn pé ó máa ń pè ní brọ́dọ̀ òun, brọ́dọ̀ òun.
Ẹ̀ nà.
Kò jù báyẹn lọ, ó wá ní ó fọ́ lẹ́nu.
Ẹ̀rí tó sọ pé ẹ̀rí ibi tẹ́ máa ti mọ̀ pé
Irọ́ ni sẹ́.
Ibi tẹ́ máa ti mọ̀ pé onírọ̀ ayé ni ẹ̀rí tó sọ pé òun ti fẹ́ Ọ̀ṣọ́fà ni. Ẹ̀rí tó sọ pé òun ti fẹ́ Ìyábọ̀ Ọ̀ṣọ́fà lòun.
Ẹ wo I know that she's a liar. That woman, she's a liar. Ó purọ́ láàyè.
Wọ́n kàn fi rà pé wọ́n nǹkan kan ṣẹlẹ̀.
Kúdì ṣe mọ̀ pé bóun ṣe máa ń ṣe nìyẹn tó bá lọ sí kí lorúkọ ẹ̀, tó bá lọ ra oúnjẹ ní kí lorúkọ ẹ̀.
Yẹn ni ó ti yé yín, ó dàbí pé àwọn èèyàn ò believe kíní Zimama tí wọ́n rí ọkọ ẹ̀ tán, ọkọ Zimama tí wọ́n rí gbà yẹn. So ọkọ Zimama yẹn ló fà á. Wọn believe pé fine, ẹ mọ̀ pé Zimama máa abẹ́ ni Zimama wà ń bá ẹbí lọ́wọ́ pé mo parọ́ mọ́ wọn. Zimama ò tí gbójú jáde.
Ọ̀rọ̀ sí màmá náà sọ.
Wọn ò tí gbójú jáde ẹ̀hẹ́n bá mọ̀ pé mo mọ̀ dáadáa.
Ó tún wá ń sọ fún ọkọ ẹ̀ pé kí ló rí lára sí màmá tó fẹ́. Ó sọ pé kí ló rí lára sí màmá.
Wọ́n dà pé wọ́n ṣe mistake nínú fídíò níjọ́ yẹn ni. Live ló ti sọ live. Òun ni Zimama fi bínú. Wọ́n dé báyìí, Zimama ò support wọn. Ó ti yé yín. Ṣé irú ọmọ yìí ló yẹ kó máa Ṣé irú ọmọ yìí ló yẹ kó máa fẹ́?
Support rẹ̀. Sọ fún ọkọ yìí pé kí ló rí lára sí màmá tó fi fẹ́.
Ẹ pé ṣé irú ọmọ yìí ló yẹ kó máa fẹ́, kí ló rí lára ẹ̀? Ìyẹn tún wá rẹ́rìn wọn àtọ́kọ ẹ̀ náà tún wá rẹ́rìn lọ́jọ́ yẹn. Ẹ bá lè mọ̀ pé mo mọ̀ mi lè gbàgbé kinní yẹn mọ́ lọ́jọ́ yẹn náà lọ́yìn. Mo ò gbàgbé kinní yẹn. Wọ́n ẹ wọ́n ni ma àwọn èèyàn mọ̀ pé irọ́ ni àfi tó máa fẹ́ ṣe àràbù.
Ẹ tún lọ ṣe scan.
A ṣe scan o, ah, ẹ rí náà, ẹ rí.
Àní triplet níṣẹ́.
Ẹ rí midwife tó ṣe scan fún wa ni.
Àràbó pọ̀, àràbù, àràbù, ó ṣe àràbò.
Arabu arabu ni.
Ee, baby wa ni sẹ, ẹ jọ ẹ ju bí àṣẹ baby shower ni. You dey do baby shower na baby shower.
Àní tí àìbátú ayé wa kò ní yá ọ̀dọ̀ Nàìjíríà.
Ẹ wò ó. Ah.
Wọ́n ní àràbò, àràbò kọ, ẹ jẹ́ káwọn lárúbáwá mú yín àràbò.
Àyíkẹ́ sọ gift à ń ṣe baby shower ẹ sọ pé
À ń ṣe baby shower lọ́wọ́.
Ẹ ṣe baby shower, bá ṣe baby shower tá a máa padà sórí show.
Ìyá yóò ní pẹ́ bímọ.
Ya ah ah.
Ẹ like baby rain.
God is wonderful.
Ẹ like baby rain.
God is wonderful. Báwo mi ò rí yín rí o, ẹ bá comment. Àwọn gift à ń ṣe baby shower lọ́wọ́. Yéé, triple S ní wọ́n sanwó gift. Wọ́n ti sọ láyọ̀ 10. Yéé.
Ọ̀dọ̀ àwọn package mo sọ bí ẹsẹ̀ mi lọ ní o. Mo ṣáà rí pé wọ́n pín àwọn tèmi.
Ah.
Wọ́n kó fún ìyá Mohbad gidigidi àtàdúrà.
Mo ń bọ̀. Ẹ jẹ́ kọ́kọ́ ṣe birthday náà. Ẹ ká kọ́kọ́ ṣe baby shower, baby shower. A ti ṣe invitation na baby shower gbọ́dọ̀ ṣe. Ọ̀sán gbọ́dọ̀ cut party wa.
Ẹ wò, ẹ fi ìyá ayé sílẹ̀, ẹ jẹ́ kí ìyá ayé lọ relax. Ẹ má ní ìyá triplet, ẹ má ní wọn lára. Ẹ jẹ́ kó lọ Ẹ jẹ́ kó lọ relax.
Lórí ẹ̀. Mo like kìíní yẹn bí mo ṣe rí wọ́n beautiful.
Ẹ́?
Mo ní mo like mo ṣe rí kìíní yẹn lórí Facebook kìíní wọn, page wọn. Wọ́n beautiful
Ah, ó fine. Ó fine.
So imagine her when she was not this age and she get, as in she has a baby
Tí ayé bá lóyún sí Olúwa o, ó máa fẹ́ ìbàjẹ́.
Tọ́jú ọmọ àwọn ọmọ bá yín tọ́ ẹjọ́ ìran náà ní àní bá wọn tọ́.
Máa gbé baby.
Ẹ̀ka irọ́ ni ẹ̀ má jẹ́ kọ́tàn yín wá o.
Ẹ́?
Ẹ má tàn ìyá yín.
Níbi ṣàwà kúrò ká ṣe kọ́ gidi ṣe.
Irọ́ o, ẹjọ́ ọmọ ń ṣe pé ẹ wá mi ò fẹ́ yẹn.
Ẹ jẹ́ kí ni? Àlá máa flag page.
Ẹ máa wo títí ẹ̀dùn náà ti ń fún yín, wọ́n ti ń fún yín léwédú. Títí ẹ̀dùn ti ń fún yín léwédú.
GPS sọ pé ewédú lèmi deserve.
Igi ewédú kan náà deserve.
Aláìláìlọ́lá.
Ó tán, tó tán, tó tán.
Kẹ́rí Ẹ jẹ́ kí n fi kankan yín kájọ́ bẹ̀rẹ̀ sí máa ṣe kínní. Ṣẹ́rí Kàrímọ́ kò lè fún yín justice. Ẹ wo nǹkan tó ṣe one years ago. Kàrímọ́ ò lè fún yín justice. Facebook ló gbé wá fún mi o. Ẹ ti rí kínní one year ago, one year ago.
Olúwa o.
Ẹ ti rí one year ago. Ẹ ti rí. Wọ́n ti gbà yẹn, kí ló ṣe? Ó kàn yẹ kán tẹ kínní síta pé Kàrímọ́ exposed ẹ tí get pòun ó expose àbúrò ẹ̀. Kò lè fún yín justice wèrè kankan.
Jésù.
One year ago, one year ago.
Àní òun náà ṣe
Àyìntẹ́ bá sì ń play ọmọ.
Náà ṣe bí Ìyábọ̀ Òjó.
Ẹ
Òun náà ṣe bí Ìyábọ̀ Òjó.
Facebook ló gbé wá fún mi one year ago.
Ọmọ àwọn náà ní WhatsApp group, wọ́n ní WhatsApp group tó dálẹ̀. Tí ìyá yẹn wà ń bẹ̀ bá gbogbo wọn, family wọn ló wà ní WhatsApp group yẹn. Ọmọ ọmọ wá síta máa distract. Nǹkan tí Kàrímọ́ ń ṣe nìyẹn. Gbogbo èyí tó ń sọ̀rọ̀ pé ọmọ ẹni ò lè ṣe ìdí bẹbẹrẹ ká fi sí ìdí ẹ̀ lórí àbí nǹkan kan, òun lè ṣe kíní kan, irọ́ ló ń pa fún wa, bóbò ló ń fún wa, ó ń bó káàdì lórí irọ́. So justice wo ni Kàrímọ́ fẹ́ fún yín? Ṣé ó máa sọ pé òun máa wà àbúrò ẹ̀ kó máa lọ sínú kinní ni? Just like bí ìyá Mohbad ṣe ń pro tó ṣe ń prevent ẹ, bó ṣe ń prevent, tó ń protect kinní èpè. Ṣé Kàrímọ́ máa wò ó pé ẹ jẹ́ ẹ máa tọra, ẹ kọ́ máa tọra wọn pé Kàrímọ́
Kàrímọ́.
Tó ní WhatsApp group Kàrímọ́ wò dé tó bá ti padà lọ, á ní mo ti ṣe bẹ́ẹ̀ ṣe sọ o, wọ́n ní mo rí o káre nìyẹn, wọ́n ní o káre, máa tọ̀ wọ́n lọ, máa tọ̀ wọ́n lọ ṣe bọ́ọ̀dì wọn, jẹ́ kó máa pariwo, ìwọ ṣáà máa ṣe bí nǹkan tó fẹ́ nìyẹn, má yẹ kán rí wa mú kọ̀ mọ́mọ́ máa ṣe àwọn nǹkan kan báyìí, ṣe bíi pé kinní kan ọdẹ náà pé àwọn èèyàn ni.
Exactly. Ẹ jẹ́ kí n gba tó fún. So tó bá fi pa àwọn fẹ́ ṣe DNA fún ẹ, jẹ́ kó máa parọ́ fún. Tó bá ń gbọ́ wọ́n ti ṣe DNA. DNA.
Wọ́n ti mú result.
Wálé.
Ìgbà tí kinní yóò tí ì di gbà as goes by, ṣebí Kàrímọ́ àti ìyá ìjọ wà ní, wọ́n jọ wà tí ò tí ì di pẹ́pẹ́ yá scatter scatter báyìí, wọ́n jọ wà. So why the deviation now tó yẹ pé separation wá wá? Why now? Tó wá mọ̀ mọ̀ Kàrímọ́ wá ń wá, ìyá yẹn ò tiẹ̀ wá yọjú mọ́. Why?
Ìyá ti
Ta náà fool? Who are they fooling? Wo ẹjọ́ nítorí Ọlọ́run.
They are not fooling us, they are fooling themselves.
Àwọn ọlọ́pàá kan yóò nǹkan tẹ́ pé wọ́n mọ̀ nǹkan tó ń ṣe.
Mohbad yẹn kan ló dùn mí, ọmọ yẹn ló dùn mí.
And wọ́n fool ara wọn, they are fooling themselves and they are ungullible, they are gullible follower, the gullible follower that is following them. Àwọn náà fool. So no, from the onset, lèmi ti rí pé allegedly o, Wùnmí òun àtọkọ ẹ̀ wọ́n jà ní, òun àti boyfriend ẹ̀ àbí.
Kò ń ṣọkọ ẹ, kò má rí, wọ́n ní kò má rí ẹ o.
Kò bá rí boyfriend rẹ, girlfriend náà pè
Kò ń ṣe pé ó pa ẹ̀, kò ń ṣe pé ó pa intentionally, coincidentally ni, but he should have come out and say it. Maybe wọn bá pardon ẹ̀ 6 months.
Kò lè wá sọ.
No, ó lè tí now in process ṣe bó sọ, ó ní kó máa, ó ní ó high, ó ti already sọ̀rọ̀ síra ẹ̀ lọ́wọ́ from the onset. Lèmi ti ní pé àwọn Naira Marley is ọ̀rọ̀ wọn àtà ìdí ó lọ lo gbogbo ẹ̀ pọ̀, ó ti wá bú lọ́wọ́ báyìí. Ó fẹ́ fi Mohbad ṣòkú òru tẹ́lẹ̀. Ó sá fẹ́wọ̀n.
Ah, Mohbad Mohbad ti sọ. Jack Olúṣọlá, longest time, bàbá.
Kò dẹ̀ mọ̀ pé, kò mọ̀ pé ẹ̀wọ̀n na prison. Kò sígbà tí ò ní padà wọ ṣòkòtò péńpé ìsèníkà.
Níbo lẹ lọ? Ó máa wọ̀ ọ́.
Kò sígbà tí ò ní padà wọ̀ wò ó, ojú àbò.
You no born am mama wash go wear am. She go wear am tire.
Tẹ bá ń gbọ́ táyà táyà.
Wàhálà ni wọ́n ti ń ṣe, ó ní ó ti ń ṣe, ó ti ń ṣe, eléyìí ló máa fi ṣe ìṣòro bí eré ni.
Ó ní wàhálà ìjọba.
Kánó mọ̀ kò bá má ṣe Àti adviser
Ó ní wàhálà. Ẹ ó sọ fún un, ó ní ó tún sọ fún Ọlọ́run, ó tún fọlọ́run búra pé kó jẹ́ kóun.
àti senior adviser ẹ̀ Tọ́ lọ ní pẹ ó ní aláwàlá ẹ̀.
Ó tún sọ fún wọn pé
Ajé ń gbọ́ eléyìí lè máa fi ṣàtẹ. I swear with his grave àbí with his father's grave, báwo ló tiẹ̀ ṣe sọ?
Living God, my living God.
Àní ká ní eléyìí gan tó sọ pé kọ́ lọ padà yeah, with his living God.
I swear
Ká ní pé ẹni tó ní kọ́ lọ padà exhume ara ẹ̀, ká ní pé ẹni tó sọ pé kọ́ lọ padà exhume ara ẹ̀, ó mọ̀ pé kíní yẹn máa bùn ún náà lọ́wọ́, kò ní sọ pé kọ́ ṣe èdì ló dì yẹn náà tó fi ní kọ́ máa sign petition tó fi gbá front lórí exhume yẹn. Èdì ló dì nítorí ẹ̀tọ́ ọmọ yẹn náà wà lọ́wọ́ òun náà, òun náà fẹ́ jẹ mọ́lẹ̀.
Ọjọ́ iwájú nǹkan tóun ṣe nìyẹn.
Ẹ̀tọ́ ọmọ yẹn wà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ jẹ mọ́lẹ̀, ó wá fẹ́ mọ̀ọ́mọ̀ fi ṣe distraction kóun bá sọ pé kinní yẹn gbogbo nǹkan báyẹn wọn ò ní lè
Wọn ò ní lè wá sọ́dọ̀ wọn àti boyfriend
títí ẹ̀ wọ́n á máa fight àwọn Naira Marley láì mọ̀.
Àwọn Naira Marley ló máa dojúkọ ọjọ́ iwájú tẹ́ni tí bá ṣẹlẹ̀, wọn ò ní lè wá sọ́dọ̀ wọn àti boyfriend ẹ̀. Ó yá, ẹ já pé àwọn pet cage. Are we ready? Ẹni tó ní kí n play gan wọn, network wọn ò dáa. Ẹ fẹ́ wá àwọn pet cage.
Ó yá náà, ó yẹ play wọn.
Mo ń bọ̀. Ah, ok. Mo fẹ́ sáré delete post yẹn so that kò ní pa kíní yẹn ò ní kú all of a sudden. Ó ń sọ fún mi pé.
Bọ̀bọ̀ tó ń bá Mr. Yomi play game right now, that Nollywood actor, one young boy like this.
Ẹ kí ló ṣe?
Bọ̀bọ̀ yẹn ló ṣe Alẹ́ Kan, very lovely movie. Tẹ bá lọ movie Alẹ́ Kan, tẹ bá ra dúró nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ kan.
Yomi, Bọ̀dá Yomi Fábíyì.
Ah, ó ní agbára.
Bọ̀dá Yomi Fábíyì.
Bọ̀bọ̀ yẹn wà nísàlẹ̀, wọ́n ń pè ní Ségbówé àbí kí lórúkọ ẹ̀? Mi ò mọ nickname tó ń.
Ah, mo like picture bọ̀bọ̀ ẹ̀. Ẹ honey face ni sẹ́, honey face ṣé kò ṣe.
Ṣe ti rí bọ̀bọ̀ yẹn, ó ṣe movie yẹn, ó rí ṣe dáadáa, Alẹ́ Ọjọ́ Kan. Mo like movie yẹn.
Series ni. Ṣé movie nàbí
Ó ń ṣe series o, Yorùbá movie ni o.
Mo dẹ̀ lè wo, mo like bọ̀bọ̀ yẹn. Mo like bọ̀bọ̀ yẹn, pet cake, pet cake.
Yes, èmi náà like ẹ̀, ó máa ń àwọn story ẹ̀ máa ń make sense.
Ẹ kálẹ́ o.
Ó máa ń kọ́ nǹkan tó mọ̀
Ẹ ká sọ, ẹ jẹ́ kí honey face sọ̀rọ̀ ká tó ta play. Ṣé wàá okay ma? You wanna talk? Ẹ kálẹ́ máa o. Okay, ẹ kọ̀.
Kálẹ́ o.
Yes ma o.
Ẹ kújọ́ mẹ́ta o. Wọ́n á bí iṣẹ́ ni, ẹ má bínú jàre, mò ń gbádùn yín.
Ó yẹ mute ká máa gbọ́ lọ, ká jọ máa gbádùn. Wọ́n ní ká play àwọn pet cage. Ṣẹ́yìn náà fẹ́ gbọ́ àbí ká wẹ́lò mi?
Ó yá náà, ó ṣe jẹ́ ká gbọ́ wọn.
Yeah. Pet cage, cage, cage. Ta ló ń bú? Pet cage máa sọ̀rọ̀ small small.
Naira Marley, Sam Larry, and
Ah, wọ́n padà gbójú pet cage jáde. Pet cage gbójú ẹ̀ jáde o.
Ẹ ó gbójú ẹ̀ jáde látàrí náà. Ṣé wọ́n ń gbójú jáde tẹ́lẹ̀ ni?
So if they don't catch Naira Marley, Sam Larry, Prime Boy, so we will not get justice. Now, whether in the house,
That's their own justice. So that's what they don't want Anything to happen to Wunmi and others in the house.
That's chocolate.
They know well that if they touch one person in that house, the whole secret will leak out. The person will expose it.
Yes.
Why?
Wọ́n ṣe ń yẹ̀ ni.
I'm believing it must be that Adura.
Yeah.
I don't know this thing, this case.
No, it's not Adura they are shielding. Wọ́n ṣìdí.
You understand? They must be shading somebody in that house.
Wọ́n ṣìdí Kò ṣe bàbá baby ni wọ́n ṣìdí àti Ìyábọ̀ àti
Because if they person will bring out
The Adura. Why do I say
Paul àti Paul Okoye àbí kí lórúkọ ẹ̀.
This thing happened?
Àwọn tí wọn kò ń ṣàdúrà náà shield.
Bàbá baby ni wọ́n shield. Bàbá baby.
And Then Perkins
Bàbá baby ni wọ́n shield.
said it that
They cannot be shading at the training. They cannot be shading Wunmi like that.
They're not shading.
Wunmi, their child. What relationship have they got with Wunmi to be shading Wunmi like that?
No. Oh. Ó dà pé mọ̀ kankan.
I don't understand.
You understand? They can't be shading Wunmi like that now.
They're not shading now.
Because that is
Kíní àdúrà gangan ni wọ́n kọ́ Wọ́n kọ́ bàbá.
Hello. Ṣé ti rí
Queen Mother.
Hello. Ṣé ti rí write up Kẹ́mi Olúnlọ́yọ̀ lẹ́nìí?
No, ma'am, no, ma'am. No, mi tí ì rí mà. Kí ló ṣẹlẹ̀? Mo lè change, kò jẹ́ kí n change.
4 4 days ago ni o. Hey, wàhálà, wàhálà, wàhálà. Wàhálà. Ẹ jẹ́ n send ẹ̀ sórí iPad mi kí n kà á fún yín.
Mo ò rí.
Hey, wàhálà má ti wá ṣẹlẹ̀ nílùú yìí kẹ́ ẹ̀. Ah. Hey, mo ń bọ̀. Ẹ ṣáà ní kí ẹ ṣáà.
Ló fẹ́ ṣe DNA. Ṣe ti rí yẹn?
Ta ni?
Ìyá Jumaju. Jumajuju.
Ẹ ṣú ọ̀gbọ́n ló sọ bẹ́ẹ̀.
Everywhere, wọ́n ní òun ní nà.
Mi láìpẹ́ irú information wo mò ń gbọ́ báyìí?
Wọ́n máa ń gbé gbogbo story lórí page yẹn, wọ́n máa ń always sọ pé òun ni àbí. Why is now come to that publication, wọ́n wá parọ́ fún wa pé kò kí ń ṣòun mọ́.
Ah, wàhálà, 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 wàhálà. Mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ copy eléyìí sórí ibi náà.
Tó bá jẹ́ mi lórí bí competition yà sí.
Wọn ṣáà lè parọ́ fún wa mọ́ pé kò, because tó bá yẹ pé nǹkan míì lọ gbé jáde, wọ́n máa sọ fún wa pé òun àwọn òun ni òun ni. Tó bá ti wá gbé ní tì jáde, wọ́n á sọ fún wa pé kò òun ni o.
Ó yẹ máa gbọ́ o. Yẹ. Ee. Eléyìí tí Kẹ́mi, eléyìí tí àti Kẹ́mi Olúnlọ́yọ̀ tún jù ta yìí ní agbára.
Kàwé fún wa. Ìfẹ́ ìkàwé òun.
Eléyìí lágbára o.
Ẹ ká jẹ́ síbí screen ní kẹ́kàwé.
Irọ́, irọ́, ẹ ṣáà rọra fi mí lẹ́bi tí mo wẹ̀, ẹ máa gbóhùn mi bẹ̀. Ń bọ̀. Ọmọ kékeré pa mí. Ah, chat dà Bobby jàre kò get the fuck.
Ah, ṣáàtì ó fẹ́ ká nà ẹ́ ni, má jẹ́ ká fún ẹ ní 40 o. Sọ pé olóyè.
Eléyìí lágbára o. Ah. Eh? Ó dẹ̀ show.
Èmi ò rí péjì wọn click o, wọ́n ní kéèyàn subscribe kẹ́ tó click page wọn.
Ókè, ó yẹ gbọ́ o. Ó yá, òun rèé o.
Mo wá ṣe nǹkan àmàrí péjì lọ.
Ń bọ̀. Fatal gist blogger backup from Kemi Olunloyo. Iyabo Ojo spent a lot. Ṣé ń gbọ́?
Yes, ma'am.
Iyabo Ojo spent a lot of money on her weddings, on her daughter Priscilla wedding, traditional and white wedding. Her fans think she just threw a baby shower and a gender reveal in Canada. Most of the money is from the donation from the Mohbad charity she did for Wunmi. Her cut was 30%, Tonto Dikeh 30%, and the rest 40% was shared by Mohbad's family. They bought cars, house, open businesses, and more. A total of 220 million. Báwo wo lẹ̀ ń ṣe báyìí torí ọ̀lẹ́ tí gbọ́n kankan? 220 million was raised with additional cash from the South Africa and Nigeria, who paid Mr. Joseph Aloba and his lawyer money for an independent autopsy and toxicology test in Germany. This was supposed to be tendered to the inquest. You heard it on the news since Lagos State government own could not determine a cause of death and lied to you that they sent a toxicology test to America. Something I told you was a lie. Aloba and his lawyer. Aloba and his lawyer. Aloba and his lawyer. Ṣe wow kí n tó kà á.
Wow. Wow.
Aloba and his lawyer were to. Okay, ó ti tó, ó ti tó, ó ti tó.
Aloba and his lawyer were to get sample from the autopsy and sent to Germany. It was never done. They pocketed the money. This is why I told Nigeria that I could not work with Baba Mohbad, as many suggested, because in investigative journalism or journalism period, you don't insert yourself in the story. You are investigating all of them.
You comot, you will come find husband for justice for Mohbad. Perry, wetin camera down dey do for your story? Camera down now you can't do. All of you, all of us dey find justice. You and Adi dey fuck each other for corner. Olori Buru.
Lizzy Anjorin jà, ó ṣe fídíò ní airport láti fi bùgá fún Alájà àbí nígbà tó ń lọ. Kí ló
No, it's a manipulation there. There's a manipulation. There's nothing like.
Fẹ́ báwo
God bless you.
Ojú
See, they dey in the middle of justice for Mohbad. Two of una begin dey nyash each other. Useless people. And now come see the cause.
Lot of things. Problem at work, problem with friends, problem with money, problem with in-laws. It's in that tiny brain, and it pushes and pushes and pushes. The blood pressure is persistently high. Before you know it, you just see that there are so many men with hemiplegia, that means paralysis of one side due to stroke because of stress. And you don't even know what that man is going through. Maybe that man is now, the thing is not working very well, and he doesn't know how to tell you, so you won't go outside and meet another man. He's bottling it up. It's in his head. How will I tell this woman? And the woman say, "Ah, Daddy, are we going to sleep together today?" He doesn't know how to tell you there's a problem because he knows you're going to tell everybody. So the man is even scared of the relationship. Please, let's help our men. Thinking a lot, yes.
Thank you, ma.
Am I not saying the truth, isn't it?
Yeah, you are hitting the nail. Yeah, of course.
I'm telling you, that's the truth. The man does not know how to tell you the thing is not working properly anymore because he knows, when you fight with him, that's the first thing you will say. You, that the thing is not working, so he doesn't know how to tell you. He's scared. He's scared to tell you. He's bottling up so many things in his brain.
Work well again, mommy.
Mommy, Kofi is coming for you.
What will make it not to work again?
You have to stop arguing with us.
Is Kofi in that comment section again?
Professor Kofi will come and meet you, oh, mommy. Say it, oh, let's know what is it that is not working again.
You know, I'm not scared to say it. What I mean is the man might be semi-impotent. It's not that he's permanently impotent.
But what
Yeah, erectile dysfunction stands from
Ah, me, I don't want to say that one. That's why I said semi. There's no, the problem is not permanent. It can be reversible.